The most compassionate.
Òun ni ó dájú.
In him alone we believe,
Nínú ẹnìkan a gbàgbọ́.
and in him alone we trust.
Nínú ẹnìkan ni a tún gbàgbọ́ dáadáa.
They will soon know who is clearly astray.
Wọ́n máa mọ ẹni tí ó ṣìnà tó jẹ́ ní ègbé.
Say,
Wípé
consider this.
Agba ilé pé
If your water were to sink into the earth,
tí omi wọn bá máa rì sínú ayé,
then who else could bring you flowing water?
Ta ló máa mú omi tó máa máa ṣẹlẹ̀rú wá fún wọn?
Ó ti tán.
Òyìn àdè máa ṣe àmì lọ.
Táwọn èèyàn ṣe múlíkù ẹ̀yìn tẹ́yìn kàkà múlíkù òun láka yó. Ìtàn ìwé Ọlọ́run Kátikàti
Kátikàti kátikàti. Muhammadu sọ̀rọ̀ fún wọn, àwọn yẹn béèrè lọ́wọ́ ẹ̀, ó wá ṣàlàyé fún wọn tí ń gbà yẹn bá máa ṣẹlẹ̀ ìgbàdájọ́ yẹn, ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ yẹn, nǹkan báyìí lẹ máa rí tí iná bá ti ń bọ̀, ojú yẹn á máa wo bàìbàì, iná wa máa béèrè lọ́wọ́ yín pé ṣèbẹ́ ẹ gbàgbọ́, òun lẹ ti rí nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn, rubbish.
Ọlọ́run, báwo ta ló ṣe ọmọ Yorùbá
Amina ya Allah, amina ya Allah, àwọn yẹn ti ṣàmì lọ.
Tá a bá ka kínní ní Arabic bá a máa ṣe àmì àmì kún fàyà kún àmì.
Àwọn Àwọn ẹlòmíì àwọn máa sọkún.
Ọlọ́run, chai, ta ló ṣe wá báyìí?
Àmì sọ báyìí Kí wọ́n ti sá ti àmọ́ yá kàtìkàtì.
Ta ló ṣe wá báyìí? Ọlọ́run bá Ọlọ́run jọ bá wa ṣe àwọn èèyàn lójú. Olórí burúkú làwọn àfààní wọn ti báyé àwọn èèyàn jẹ́ o.
Ìfọ̀tà bá ń kà mí lọ́gàn mi kan àti tùmọ̀ àkànmọ́ pé orí burúkú ò lè lè á kàn máa pàlà àlá àdìkùn ọmọ campus the mosque nìkan kí ló
Ọ̀nà máa ń ka múlíkù yìí gan. Àkànbí, ẹ bá wa kọ́ tiẹ̀ síta lọ́la o, múlíkù tá ti kà yìí o, súrátù múlíkù.
Rádaràda ló wà nù.
Òun náà gùn bí Yàsín ni.
Kò tí ò wá gùn bọ́ tiẹ̀ sí 30
Ogun bọ kàtìkàtì kan ló wà ń bẹ́ẹ̀ ni.
Ẹ ká tún wò mí, ó máa ṣe o.
30 lóde.
Ẹ ká wò tí ó pé 30.
Láti lọ bí sáà àwọn yẹn kàtìkàtì. Amina ya Allah, amina ya Allah. Ǹjẹ́ kàkà Yàsín náà orí burúkú ló wà ń bẹ́ẹ̀, tàbá tí àdá náà kàtìkàtì ń sa tàbá tí àdá sí ẹ ń sa tàbá tí àdá orí burúkú ló ń sa wọn ará bíi gan-an ọpọlọ wọn ti wà dìlúlù. Ń sa tàbá tí àdá sí ẹ.
Wọ́n ti wà
Ẹ ká tẹ̀sí tún tàbátì àdá yẹn kà kí n tó lọ ka ilé.
Tàbá tí àdá.
Tàbátì àdá ni ẹ máa gbọ́, tàbátì àdá tó fẹ́ sàṣìyàn. May the hands of Abu Lahab perish and he himself perish.
Kí ọwọ́ àbílàbí kó parun, kí àbílàbí náà kó parun.
Neither his wealth nor worldly gains will benefit him.
Ọlá rẹ̀ tí ó jogún láyé kó má jèrè rẹ̀.
He will burn in a flaming fire.
Ó máa jó nínú náà o.
And so will his wife, the carrier of turning kindling.
Àti ìyàwó rẹ̀ tó máa ń gbégi ẹlẹ́gùn.
Around her neck will be a rope of palm fiber.
Ibi ọrùn ẹ̀ yẹn máa jẹ́ òun náà tó máa gbé bí okùn.
Ó ti tán.
Kátikàti ìwà ló máa sa 100. Ó lè jẹ́ tàbátì àtà 100, tàbátì àdá 100, tàbátì àdá orí burúkú ò ló ń kà.
Kó o ṣe 5,000 kò ṣe nǹkan kan.
Lọ ka 5 million, kò sí nǹkan tí tàbátì àdá fẹ́ ṣe. Lọ ka tàbátì àdá 5 million, irọ́ lásán lẹ̀ ń pa Arab level.
Ìtàn lásán ni. Quran 90 eléyìí wọ́n ní Suratu Balad. Ẹ ká tiẹ̀ béèrè àwọn tó bá fẹ́ ká kà. Èwo lẹ fẹ́ ká kà? Comment section.
Tàbátì àdá kátikàti.
Wọ́n kọ síbẹ̀ lẹ́ẹ̀kan, mi ò bóyá mi mọ̀ bóyá ẹ rí.
The story behind Tabati Ada, àbúrò bàbá ẹ̀ ní Abu Lahabi. Abu Lahabi yẹn ó mọ àṣírí ẹ̀.
Uncle ẹ̀ uncle ẹ̀ ni.
Uncle ẹ̀ ó mọ àṣírí ẹ̀, ó mọ̀ pé irọ́ ni ó ń pa.
Tẹ́mẹ̀sì bá rántí àdéhùn kan ta kàǹkan tó bí sítórì yìí, tẹ́mẹ̀sì bá rántí àdéhùn yẹn tó pe ó pe àbílàbí lọ sórí òkè, ṣé ms rántí orí òkè?
Ó pe gbogbo àwọn èèyàn, ó pa Abu Lahabi náà.
Taka àdéhùn yẹn, ó pe gbogbo wọn lọ sórí òkè kan. Kí ló òkè yẹn? Òkè tó máa lọ́ngùn sáfà mọ́ra àbí nǹkan.
Àràfá.
Ẹ bí òkè Àràfà.
Safa àti Mọ́rọ́wà.
Ó wá sọ fún wọn pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ yẹn, wá ní à ṣé nǹkan tó pè wá fún lélẹ̀ yẹn, wá bínú ṣépè fún yẹn, wá lọ. Bó ṣe padà sọ pé Allah ti ṣépè fún àbílàbí nìyẹn o. Ẹ wo kàtìkàtì yẹn nírọ́ ló ń pa òun mọ ó lóun mọ ó lọ́mọ ó
Allah ṣépè.
Èèyàn kan fẹ́ ka Èèyàn kan fẹ́ kẹ́ ẹ ka Suratu Muliku.
lọ́mọ ẹbí òun ni. Àti kà á gùn àti kà á
Àti kà àwọn lákàtún.
Ms olówó Èkó, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ nípa Àbílàbí yẹn, ipa tó kó nínú ìgbésí ayé Mọ́mọ́dù. Ṣé mọ̀ pé Àbílàbí yẹn,
Òun ló tọ́ Mọ̀mọ́dù dàgbà, bẹ́ẹ̀ ni.
Bàbá Mọ́mọ́dù kú, ìyá Mọ́mọ́dù bóyá ó wà nínú oyún ẹ̀, torí pé ọ̀rọ̀ Mọ́mọ́dù gbòòrò yé wa, ọdún 4 nìyẹn.
Bí yẹ́ ẹ̀ ṣe bí ló kú, bí yẹ́ ẹ̀ ṣe bí ló kú, bí ó pọ̀ ọmọ ọdún 6 bí nǹkan kan.
So
Tí yẹ kú.
So àbílàbí yẹn ló wo Mọ́mọ́dù dàgbà, ẹ̀sẹ̀ tó máa fi sán ni pé kó gbé ṣépè. Ẹni tó yẹ pé gbà tí ìyá ẹ̀ ti gbé ẹ tó ti kú, tí ìyá ẹ̀ ti kú, tó bá ó láǹfààní àti pa ẹ́, kò pa ẹ́, ó tọ́jú ẹ̀, ó rí ẹ láti kékeré tó fi pé ọmọ 42 years. Kí àǹjọ̀nú burúkú, àjogun burúkú àlá kó tó kó sí ẹ nínú, tó bẹ̀rẹ̀ sí ní wíwàkiwà nílùú Saudi, ọ̀ ń pààyàn kiri bí ẹrin láìsí látẹ̀ńdà. Wọ́n wá sọ àwọn èèyàn di pípa pípa, àtọkùnrin àtobìnrin pípa ni aláyé bàjẹ́. Ọwọ́ wo gbogbo wà burúkú yìí títí títí, bàbá tó wú ẹ dàgbà ó tún gbé ṣépè. Ẹ́ ẹnu ẹ̀wẹ̀ ni tẹ́ ń tẹ̀lé, ẹ jí ká ronú náà. Mi tẹ̀ mọ orí yẹn ta lè pe bọ̀bọ̀ yìí, kò sẹ́ni ta lè fi wé láyé yìí gan.
Kò sí o. Ìyẹn rádaràda kan báyìí.
Yẹn ta lè fi wé Mọ̀mọ́dú kò gbélé ayé wùwà gidi kankan.
Go and die. Is this what you gathered us here for? What a
Mídìí Àgbàlá Gabriel, ayé rẹ̀ dájà ayé Mọ̀mọ́dù lọ. Mídìí Àgbàlá Gabriel, ayé rẹ̀ dájà ayé Mọ̀mọ́dù lọ. Nonsense ni now. Bàbá tó wú ẹ dàgbà, ó dẹ̀ wò sùnsùn lọ́sàn-án kan òru kan, ọlọ́fà àwọn bàbá yẹn ṣeré bíbí kéèyàn ó ṣe.
Wọ́n ní kàkà kò sí o.
Kò lè ṣe sàmáwátì. Wọ́n máa ń lò yẹn náà, wọ́n máa fi ń tọrọ jẹ àwọn 1,000.
Tí ń ka Kùránì, àwọn èèyàn máa pèsè sí wọn, ẹlòmíràn máa pèsè sínú èrèkú ló ń kà mú kó ti mọ̀ tó mọ̀ ẹ̀ tí táwọn èèyàn máa fi ṣí wọn lẹ̀ pé ibi tọ́rọ̀ wọn ń bá lọ nìyẹn. Kàtìkàtì.
Kàkà Quran 90. The verse of sovereignty. Ó dàbí pé Quran kí nìyẹn náà? Mo ti bá ẹ̀yin èèyàn tó bá ti fẹ́ ka kí ó fún yẹn ní kàn kà Yorùbá. Wọn ò tiẹ̀ ní fẹ́ ka Yorùbá torí tó bá fẹ́ máa ka Yorùbá, wọ́n á máa mú ìtàn oríṣiríṣi wá. Nígbà tí kinní kan ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ nínú bíi ni pé kinní kan ṣẹlẹ̀ níbí kan, wọ́n á ṣàfẹ́ tó lọ́ mọ̀ pé ok.
Ok, ṣó yá àná.
Suratu Ikhlas, ok. Ó yá ká kalẹ̀ Quran 90. Ẹ máa gbọ́ Allah o. Allah, ṣebí Allah ló ń sọ̀rọ̀ ní Quran. Ah, wọ́n ti gbá àwọn èèyàn gógó. Ah, ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, ẹ máa bá wa sọ fún àwọn èèyàn yín tẹ́yin náà bá mọ̀ tó bá jẹ́ mùsùlùmí. Àwọn videos wa yìí, ẹ máa bá wa send ẹ̀ sí wọn, ẹ jọ̀ọ́. Tàbí kẹ́ ẹ ní máa invite wọn kan wá, tó bá tẹ̀lé invite wọn, ẹ máa send àwọn videos yìí sí wọn. Ẹ máa béèrè question lọ́wọ́ wọn. Ẹ béèrè question lọ́wọ́ wọn, ó ṣe kókó. Bóyá ọpọlọ wọn á tiẹ̀ lè ṣí. A ní láti wake up. Irọ́ lásán ni kíní làwọn wípé àwọn Saudi kan kò wá lẹ́rù ni. Ọlọ́run ò sọ̀rọ̀ kankan sínú ìwé. Ah, kò gbọ́dọ̀ jẹ́ pé Chinese náà wá colonize wa láfíríkà láyé mi. Àwọn kan bá máa jẹ́ Jack Chan báyìí. Àwọn kan máa jẹ́ Jet Li. Ah, wọ́n jẹ́ da orí ọmọ Yorùbá rú. Ballad náà la fẹ́ ká yìí o. Ah, wọ́n kàn báyé àwọn èèyàn jẹ́. Má ṣe o. Lórí èkó tó bá ti yá o, Quran 90. Ah, wọ́n deceive àwọn èèyàn gan-an. Ah, chai. Àwọn míì tó bá yẹ di àsìkò àwẹ̀, àwọn ẹlòmíì àjókòó bá máa gbàwẹ̀, á máa ka Quran lójú ra ẹ̀.
Ó ti ń ṣe nǹkan kan, nǹkan gidi kan.
MS, I do swear by the city of Mecca.
Yes.
Ẹ jọ ń bọ́lá kọ city of Ìjẹ̀bú, city of Ìbàdàn, city of Ọ̀ṣun.
A ní àwọn èèyàn
Eh?
Allah ló ń búra yìí. À ń sọ fáwọn èèyàn wa yìí, Allah olúwa lè kábà ni. Eh? Idol àwọn ìran Kùrẹ́ṣì kò kàn wá.
Ms.
Ó yá, ó ní, "I do swear by this city of Mecca."
Ta ló ń sọ? Ṣáàlà ló ń sọ̀rọ̀ àbí?
Allah ni.
Ó lóun ṣépè pẹ̀lú ilẹ̀ Mẹ́kà yìí, ilẹ̀ yìí, ilẹ̀ Mẹ́kà.
Allah ń fi Mecca búra. Even though you, O Prophet, are subject to abuse in this city,
Ó ní nípa rẹ̀ wọ Muhammadu tó jẹ́ pé wọ́n bú ẹ nínú ilẹ̀ yìí,
and by every parent and their child.
Nípa gbogbo àwọn òbí àti àwọn ọmọ wọn.
Indeed, we have created humankind in constant struggle.
Tó jẹ́ pé àwọn ti dá àwọn èèyàn nínú làálàá kòókòó, inú ìnira.
Marshal. Do they think that no one has power over them?
Ṣé wọ́n rò pé kò sẹ́ni tó lágbára lórí wọn ni?
Boasting, "I have wasted enormous wealth."
Tó jẹ́ pé wọ́n ń ga pápẹ́ àwọn ti tàfàlà ọlá dànù.
Waste owó. Do they think that no one sees them?
Ṣé wọ́n rò pé kò sẹ́ni tó ń rí wọn ni?
Have we not given them two eyes?
Allah ní sọ̀wọ́n fún àwọn èèyàn lójú méjì ni? Kàtìkàtì àwọn èèyàn amínà yà Allah, àmì yà rọ́bì.
Ẹ̀yin ẹ máa ẹ máa Ẹ máa ṣàmì ẹ̀yin
Amínà ẹ máa ṣe àmì yà rọ́bì in comments.
A tongue, A tongue and two lips.
Amínà yà Allah. Tá a fún wọn láwọn àtètè méjì.
Àmì kún fáyà kan.
Allah dé báyìí. And shown them the two ways of right and wrong.
Ṣé ń gbọ́? Allah ní òun fi ọ̀nà méjì ràn wọ́n, ọ̀nà iyè àti ọ̀nà ìparun, ọ̀nà tó dáa àtọ̀nà tí ò dáa. Ẹ wàhálà o.
Ọ̀tún àtòsì. If only they had
No, ms kò ń ṣọ̀tún àtòsí ló ń sọ ń bẹ̀ yẹn o. Ọ̀nà tó dáa àtọ̀nà parun, tẹ bá wò ó ní right and wrong.
Okay, òótọ́ ni, yeah, òótọ́ ni, good and evil.
Yá òun fi ọ̀nà iyè ràn wọ́n àtọ̀nà parun, ayé Allah ti bàjẹ́.
If only they had attempted the challenging path of goodness instead.
Tó bá jẹ́ pé wọ́n ti gbìyànjú nípa ọ̀nà tó dáa ni.
And what will make you realize what attempting the challenging path is?
Ó ní kí ló máa jẹ́ kí wọ́n rí pé àwọn ti gbìyànjú ọ̀nà tó dáa?
Is it to free a slave?
Ó ní ṣé nípa kó dá ẹrú sílẹ̀ ni, kẹ́rú gbòmìnira ni?
Or to give food in times of famine?
Àbí kí wọ́n fún wọn ní oúnjẹ ní àsìkò ìgbìn nǹkan.
Àsìkò ìyàn.
Èèyàn.
To an orphaned relative?
Àbí àwọn aláìníyàá, aláìní bàbá, àwọn ẹbí wọn.
Or to a poor person in distress?
Àbí àwọn aláìní tí wọn jámọ́ nǹkan kan.
And above all,
Àbí nípa gbogbo wọn.
to be one of those who have faith.
Àbí àwọn tó nígbàgbọ́.
And urge each other to perseverance and urge each other to compassion.
Àbí àwọn tí a ti ṣe sílẹ̀ ní àyè pamọ́ fúnra wọn tó máa nífaradà.
Kọ́ máa ní faradà. These are the people of the right.
Ṣe àwọn tí wọ́n wà lọ́nà tó tọ́ rèé.
As for those who deny our signs,
Àwọn tí wọ́n gba nǹkan tí a sọ, tí wọ́n gba gbogbo àpẹẹrẹ wa yìí,
they are the people of the left.
Àwọn ni àwọn tí wọ́n ti ṣìnà.
The fire will be sealed over them.
Àwọn làwọn tí wọ́n máa wà nínú iná tó máa dé wọn pamọ́ nínú iná.
Ó ti tán o.
Àwọn yẹn dẹ̀ máa ṣe àmínà yà Allah o.
Ó ti tán o. Ah,
Àmín.
Àmì kún fáyà kún.
Olódùmarè gbà wá o. Gbà wá lọ́wọ́ kíní burúkú yìí, ẹ̀sìn burúkú yìí o. Ẹ̀sìn ajẹnirun yìí.
Ẹ kúṣẹ́, ẹ kúlé o.
Ẹ káàbọ̀.
Yeah, Big Joe.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè play fídíò kan tó ti lé àwọn mùsùlùmí, kẹ́ gbogbo ilé ara ilé náà tún gbọ́, kán ba lè mọ̀ pé kì í ṣàwa nìkan là ń sọ̀rọ̀ mùsùlùmí?
Ó yá.
As a result, is not compatible with the values of the Netherlands. Close our borders right away to asylum seekers and immigrants originating from Islamic countries.
We should withdraw from the Schengen Agreement and reintroduce our own border controls. 3. Begin by dismantling Islamic institutions like mosques. Start by closing foreign funded mosques, including those that receive funding from abroad and are under the authority of Diyanet, the Turkish Ministry of Religious Affairs, and not us. 4. Lock up anyone who threatens or uses violence or deport them from our country. And if necessary, take preventive action against those hundreds of supporters and thousands of sympathizers of the jihadist movement in the Netherlands. And 5, Chairman, request all schools, newspapers, media to display a Muhammad cartoon in order not to provoke, but to demonstrate that we never give in to threats and violence, and that we proudly and firmly support our freedom. Finally, I have a message for all those Muslims in the Netherlands who do not respect our freedom, our democracy, and our core values. Those who consider the rules of the Quran more important than our secular laws, and there are many of them. 700,000 is revealed in the study by Professor Koopmans. And my message to them is get lost. Depart to an Islamic country, then you can enjoy Islamic rules. Those are their rules, but not ours. This is our country, not your country, but our country.
Ṣé ẹ ti rí gbogbo ibi tó bá dé náà fẹ́ gbalẹ̀? Òun náà ni gbogbo ilé ti gbọ́ yẹn.
Nǹkan tí mo fẹ́ káwọn èèyàn
Everywhere náà ti ń lé ẹ̀yìn ìsìlámù dànù.
Nǹkan tí mo fẹ́ káwọn èèyàn mọ̀ gan nìyẹn, anywhere táwọn people yẹn bá ti jẹ́, wọ́n máa babẹ̀ jẹ́ ni. Torí ká ní ìlú wa náà, ká ní Nàìjíríà kó jẹ́ ìlú tó jẹ́ pé kó ti wà developed bí eléyìí ni, wọ́n á máa wá síbẹ̀ ni wọ́n á ti wá babẹ̀ jẹ́. Ìyẹn àwọn Arab yẹn, nǹkan tó fi jẹ́ pé àwọn Fúlàní ni wọ́n ń lò báyìí. Àwọn Arab gangan á ti wá, wọ́n á ti wá babẹ̀ jẹ́. So wọ́n jẹ́ fẹ́ gbalẹ̀ ni, kò sí nǹkan tó fẹ́ ṣe. So kí á tó hand over fún àwọn tí wọ́n máa gbaṣẹ́, ẹ jẹ́ ká fi eléyìí, Quran 9 verse 17 and 18, ká fi ṣe bíi wáàsí. Quran 9 verse 17 and 18, olówó Èkó, káwọn èèyàn kan gbọ́ irú ìwọ tó bá dé. Quran 9 verse 17 and 18. Bẹ́ẹ̀ ni, very soon báyìí, tó bá any visa tó bá fẹ́ gbà, tó bá ti sọ pé Muslim ni, wọ́n máa refuse ni.
Wọ́n ní fún bẹ́ẹ̀ ni.
Wọ́n ní fún visa, wọ́n ní fún visa. Àbí wọ́n bá ti èèyàn gbọ́dọ̀ máa lọ denounce ẹ ti máa change religion.
Ó yá, 9 17 àbí 18?
Méjèèjì, 17, Quran 9 verse 17 and 18.
Ok.
Ẹ máa gbọ́ ní, it is not for the polytheists to maintain the mosques of Allah while they openly profess disbelief.
Ó ní kò sí fún àwọn tí wọn kì í ṣe Muslim nípa pé láti fi owó lẹ̀ àbí nǹkan kí nǹkan láti tún mọ́ṣáláṣí ṣe nígbà tó ti jẹ́ pé wọn ò gbàgbọ́.
Their deeds are void.
Ó ní ìwọ tó bá wá jẹ́ tó ń ṣe Muslim, bí o fún wọn lówó àbọ̀ fún wọn ní nǹkan kí nǹkan kan fi tún mọ́ṣáláṣí ṣe, asán lórí asán ní nǹkan tó ṣe lọ́dọ̀ wọn, Allah ò ní ẹ̀san kankan.
And they will be in the fire forever.
Ó nípò tiẹ̀ tó wá lọ fún wọn lówó àbọ̀ fún wọn ní nǹkan kí nǹkan fún mọ́ṣáláṣí, ó nínú iná ló máa wà títí ayérayé o. So tọ́wọ́n afá bá wá báyìí lórí TikTok, tó bá gbé bísẹ̀bìlì láìra báyìí àbí nǹkan kan tó bá fún wọn, Allah promise ẹ ní extra iná. Ẹgbẹ́ sókè.
So kó tètè fún wọn verse pé ẹ má bínú, mi ní lè fún yín lówó. Tó bá ní ẹ fún wọn Quran verse.
Quran 9:17, ẹ lọ fún wọn àti 9:18.
So the mosques of Allah should only be maintained by those who believe in Allah and the last day.
Allah ní mọ́ṣáláṣí òun ó wà fún àwọn tí wọ́n gbàgbọ́ nù òun láti tún ṣe, tí wọ́n dẹ̀ gbàgbọ́ nínú ọjọ́ kẹyìn. Ìwọ tó kì í ṣe Muslim, má bá wọn dá sí ọ̀rọ̀ mọ́ṣáláṣí òun nípa tuntun ṣe.
Establish prayer, pay alms tax, and fear none but Allah.
Kó o dẹ̀ máa kírun, kó o bẹ̀rù ẹnikẹ́ni àyàfi Allah, kó o dẹ̀ máa.
It is right to hope that they will be among the truly guided.
Ó ní ẹ̀tọ́ ni fún ẹ kó o dẹ̀ gbàgbọ́, kó mọ̀ pé wàá wà nínú àwọn tí òun Allah máa tọ́ sọ́nà. So ìwọ náà bí yóò ń post nípa mọ́ṣáláṣí àbọ̀fẹ́ ṣe nǹkan kan nípa Muslim, Allah ní pé tó bá ti jẹ́ pé dáadáa ló ń bá wọn dá sí nípa Muslim, ó nínú iná ní ilé ẹ̀.
So ìwọ tó bá jẹ́ Tó kì í ṣe Muslim jẹ́ Christian.
Tó kàn sọ pé Ìjọ́mọ ènìyàn ní mí, ẹ mo fẹ́ dá sí i, kò kún ẹ o.
Irọ́.
Allah nínà nílé ẹ o.
Kò sí nǹkan tó ń jẹ́jọ́ ọmọ ènìyàn nínú Islam o.
Allah ò kí ẹ tó bá ti jẹ́ Muslim, Allah ò fẹ́ràn ẹ, kò gbọ́ nǹkan kan.
So
Ẹ lè mọ̀mù yẹn lè wá sókè kẹ́ wá ṣàlàyé.
Ẹ jọ
Ní ìgbọ́n nǹkan, ẹ lè gbé ẹ lè mọ̀mù yẹn wá sókè kẹ́ wá ṣàlàyé nǹkan tó ń sọ.
Kéèyàn kan bọ́lẹ̀, á nídìí ààyè. Alright.
Kí ló ń sọ?
Ẹ send ẹ send Ẹ send request wọn
Èmi àwọn ò gbà àmọ́ kà àmọ́ kọ. Àbí ms àmọ́ kà àmọ́ kọ bíi Muhammadu.
Ẹ nà.
Àwọn màláìkà ló kàn sọ fún wa ikra adẹ̀ ń kà, ikra adẹ̀ ń kà Àmọ́ kọ àmọ́ kà bíi Muhammadu.
Ẹ send send request fún wọn. Jubril ló ń gbé ló ń gbé àyà tá à ń ká wa o.
Ló ń gbé àyà wa. So
Ẹ bá mi àlèmọ́, ẹ máa bọ̀ lókè.
Ẹ lè wá sókè kẹ́ wá ṣàlàyé.
Ẹ send request pẹ̀lú title yín.
Ah, ah. Àlèmọ́, ẹ máa bọ̀ náà.
Ẹ filẹ̀, ẹ jẹ́ kó máa comment, ẹ jẹ́ kó wà ní comment section. Ẹni ẹlẹ́ni orí kú yẹrí.
Láti mute ẹ̀, ó máa wà force láti wá sókè. Mò ń bọ̀.
Ọtí ẹ̀ létò yẹn, ẹ filẹ̀ kó wà ń bẹ́ kó máa Ẹ filẹ̀, ẹ kó máa kọ̀ọ̀kan
Kò ní ìdí, ẹ fílẹ̀ o.
Ẹ káalẹ́ o.
àfọ́ọ̀sì ẹ kó má tiẹ̀ wá sókè.
Ẹ káalẹ́, èèyàn kan ti wọlé.
Ẹ yá kalẹ̀. Kó máa Type ń bẹ̀ tọwọ́ bá ru á wà.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́, kí lẹ ní fún wa?
Mi ò ní kankan fún yín, mò ń gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ látàárọ̀.
Ah, èèyàn kan lè fi wá ṣépè wọ́n back up singer yín ti ń dáhùn. Ṣọ́ọ̀lẹ́rí ẹ̀mọ́ ká bá àbọ̀n ló yọra.
Ah, kò yé mi o. Mo rò bẹ́ẹ̀ ni ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ gbé àwọn èèyàn wọlé, ẹ jọ̀ọ́. Òkè ó dà pé èèyàn kan ti wọlé. Ah, èèyàn ti
Ẹ mọ̀ sí ẹjá máa kà á lọ, ẹjá máa gbóhùn sókè.
Ẹ̀yin èèyàn, ẹ jí, ẹ má sùn. Gbogbo nǹkan tó ti sọ fún tẹ́yìn náà ti gbọ́, tẹ́ ń gbọ́ náà ń bíbà yìí. Ẹ jẹ́ kó wọnú ọpọlọ yín, ẹ gbé gbogbo ẹ̀ sí làákàyè. Kò sí anybody tó ń bà síláàmù jẹ́ o. Nǹkan tó wà ń wò yín táwọn àáfàá ò jẹ́ sọ fún yín náà ni wọ́n sọ. So ẹ jí kẹ má sùn. Àwọn tẹrípọ́n sì wà lóko ẹrú yẹn náà, ẹ máa fi style style sọ fún wọn. Àmọ̀ pé wọ́n lè fẹ́ dà síjà, wọ́n lè fẹ́ dà sí rọ̀fù bọ̀. Àwọn tó wà lára ní tó wà lágbègbè yín náà, ẹ máa fi style style sọ fún wọn. Ṣé o mọ̀ pé nǹkan báyìí wà ní Quran? Ah, á ní kò sí. Ẹ̀yin tẹ́ ń wà pẹ̀lú wa ń bì náà, ẹ̀yin náà ẹ máa jot àwọn Quran verse wọn tá à ń kọ, ẹ máa jot ẹ̀ sísá, ẹ máa jot ẹ̀ sílẹ̀. Tẹ bá rí ọ̀rẹ́ yín kan tó ń ṣe, à, ṣé o mọ̀ pé nǹkan báyìí wà ní Quran? Ah, á ní kò sí o. Tẹ bá ti ní kò sí, ó yá, lọ wo Quran ẹ, lọ wo Quran báyìí báyìí. Á rí aṣọ, ah, kí ni wà ń bí ìṣá? From there, òun náà á fẹ́ mọ mọ́. Kí má gba àkókò.
Alright, so mo fẹ́ wo àyà kan tá a tún lè kà ni. Mo ń wo àyà tá a lè kà ni. Ó sì lè. Ẹ jọ̀ọ́, comment section, èwo ni Quran, wo ni ká kà? Èwo lè Doha. Ẹ ká ka Quran 93, kò pọ̀. Quran 93. Wàdùhà.
93 kí ni?
Láti a máa kà délẹ̀ náà ni, kò pọ̀.
Mélòó ló wà ń bẹ̀?
Kò ju bí jẹun náà. 11.
Ok.
Wàdùhà wálé ilé ìsá àṣà ajá. Wọ́n ń wájà aka rọ̀bùkà wà mọ́ ọ̀nkọ̀ ọ̀la. Mo ti ń kà lárábìkì fún yín yẹn. Wẹ̀ jẹ́ ká tí n bá ní ó yá, ẹ tẹ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ tẹ́wọ́ àdúrà yín yẹn. Ẹ tẹ́wọ́ àdúrà kí ẹ dẹ̀ máa ṣàmì ọ́. Bismillahi Rahman Rahim. Wàdùhà Wàlẹ̀ ìlú ìsá àṣàjà mọ̀ wàlẹ̀ àtà àmọ́ ọ̀nkọ̀ ọ̀la wàlẹ̀ àìráṣì khairum laka minal ula wàlẹ̀ asáfà yóò tí ká rọ̀bùkà fàtàrídà. Ẹ̀yin èèyàn, mo kàn ń ṣe prayer ẹ̀ ṣàmì ẹ̀ tún sanwó àdúrà ó dà ẹ ká sọ ẹ ká kà tó wọn ẹ̀. Ah, gbogbo ẹ̀yin àáfàá jẹ́ fi àjọ wa lè kéwọ́ ẹ̀ ní kúre ẹ̀ ní jèrè. Ẹ máa gbọ́ o. Ó ní by the morning sunlight.
Nípa òòrùn àárọ̀.
Ah, ẹ̀ ní jèrè ẹ̀yin àáfàá yìí. And the night when it falls still.
Àti ti alẹ́ tó bá ti tó dúró àbí tó ṣubú tán.
Your Lord, O Prophet, has not
Allah rẹ ìwọ Muhammadu.
has not abandoned you,
Allah rẹ kò pa ẹ́ tì o.
nor has he become hateful of you.
Kò dẹ̀ kórìíra rẹ o. Muhammadu ló ń bá wí o. Àwọn yẹn máa ṣe àmínà yá Allah o.
And the next life is certainly for better for you than this one.
Tó dẹ̀ jẹ́ pé ayé mi á tún dáa fún ẹ ju eléyìí lọ.
So àwọn pípọ̀ yìí mọ̀ pé ṣe làwọn máa tún ayé wá. Àbí kí ni mo kà yìí?
Àmínà yá Allah.
Ó ní and the next, ó sọ fún pé ayé Muhammadu tó bá tún ayé wá pé ó máa dáa ju eléyìí lọ. And the next life is certainly for better for you than this one.
Bọ̀bí àkàwò tẹ̀sí ẹ̀ka fi wọ nǹkan tó ń sọ tábà ti kà á tán. 93:4 yẹn a máa wò. Àwọn nǹkan tá a là ń sọ mẹ́.
Bí Ayé Muhammadu ò dá láyé tó kọ́kọ́ wáyé nìyẹn.
Ẹ̀ṣẹ́ ẹ̀rí bó ṣe kú ni tí gbogbo ẹbí ẹ̀ kú lójú ẹ̀.
Ikú burúkú ni o. And surely your Lord will give you so much to you that you will be pleased.
Ikú gbóná. Dájúdájú Allah máa fún ẹ ní gbogbo nǹkan tí tó fẹ́ ìwọ Muhammadu.
Did he not find you as an orphan then sheltered you?
Ṣé kò rí ẹ ní ìrí ẹni tí ò níyà àti bàbá tó dẹ̀ ṣe é lágbàtọ́? Òótọ́ dẹ̀ ni bàbá Muhammadu kú, ìyá ẹ̀ kú.
Bẹ́ẹ̀ni. Did he not find you unguided then guided you?
Sori pé Allah rí ẹ nípa pé o ò ní alábòójútó bọ̀, ó dẹ̀ dáàbò bò ẹ́.
And did he not find you needy then satisfied you your needs?
Allah rí ẹ pé o jẹ́ni tí ò ní nǹkan kan, ó dẹ̀ fún ẹ ní gbogbo nǹkan tó fẹ́.
So do not oppress the orphan,
Má ṣe fìyà jẹ àwọn tí ò ní bàbá, tí ò ní ìyá, tí ò lára,
nor repulse the beggar,
àti àwọn tó jẹ́ alátọrọjẹ, àwọn àáfàá àtọrọjẹ.
and proclaim the blessings of your Lord.
Kó má gbà kó o dẹ̀ gba ìbùkún látọ̀dọ̀ Allah rẹ̀.
Ó ti tán.
Àwọn èèyàn dẹ̀ máa ṣe àmì tó dẹ̀ jẹ́ pé Muhammadu ló ń bá àbọ̀ máa ń bá wọn forúkọ wọn sí ni.
Ọ̀hún irọ́ forúkọ wọn sí ìyá ni. Ṣé bóun mo kà á lẹ́ẹ̀kan? Wàdùhà wàlẹ̀ ìsáàsájà.
Ló jẹ́ ká wo 93:4 yẹn.
Ok.
93:4 pẹ̀lú tẹ̀sí káwọn nǹkan tí bẹ̀yẹn sọ. Ọ̀gá ọ gbogbo àwọn àfa àwọn ẹ̀ṣà wọ́n mọ̀ ṣá, wọ́n mọ̀. Torí ẹ̀ lóòótọ́ tá a bá béèrè lọ́wọ́ wọn pé ok, áyà wo la lè kà tí nǹkan máa ṣẹlẹ̀, wọn ò lè sọ. Ó yẹ kọ́wọ́ ti máa ro ìmọ̀ọ́mù yìí o.
Nǹkan tí wọ́n kọ síbẹ̀ rí o.
Kí ló sọ ń bẹ̀?
Wọ́n ní, and verily the later portion will be better for you than the former.
Wọ́n ní ayé tó ń bọ̀ máa dájú di tẹ́lẹ̀ lọ fún.
He says the reward of the hereafter is better for you than the reward.
Òkè ọ̀run ló ń sọ. Ó ní èrè Ó ní èrè tó bá kú tán, nǹkan tó wà lẹ́yìn ayé yìí, èrè tó dáa ló wà fún.
72 virgin pé ó so èrè tó fẹ́ fún nìyẹn. So nǹkan tó
Aláyé bàjẹ́ làlá àti Muhammadu.
Nǹkan tó wà ń bẹ́ẹ̀ nìyẹn.
Gbogbo most Quran kàtìkàtì ló wà ń bẹ kàtìkàtì rádaràda.
Most ó dàgbà tí lálejò àbí àlejò kọ̀ ẹ́ dájú bá ṣàlejò já wọn bọ́lẹ̀ àwọn èèyàn send request now.
Kẹ́ni ló wà ń bí wọn ṣàlejò.
Mr. Kenny, ẹ bá wa sọ̀rọ̀ sharp sharp ká gbé àlìmọ́ọ̀mù yìí wọlé, ó fẹ́ bá wa sọ̀rọ̀.
Ó dàpọ̀ sí bẹ̀bí ẹ̀kọ́ send request wọ́n ti gbàgbé.
Ṣákọ̀bí wà bẹ́ẹ̀. Ó yẹ ẹ bá mi sórí mi kì í ṣe moderator ẹ̀ máa ti lárí wọn mọ́. Ẹ bá mi invite àlìmọ́ọ̀mù yẹn.
Kò send request yẹn filẹ̀, tó bá send ló máa gbé wá.
So mi ò mọ òkè àti káyé iná Lailatul Qadri àbí àti Lailatul Qadri.
Gbogbo Quran àti ń kà, gbogbo ẹ̀, kò sí nǹkan tó dánú gbọ́rọ̀ Allah. Kàtìkàtì rádaràda ló wà ń bẹ̀. So bí àwọn tí wọn sí nígbà tá a bẹ̀rẹ̀ ti dé ms, a lè ka bí Muslim ṣe ń bá ẹranko sùn. So àwọn tí wọn sí láti bẹ̀rẹ̀, wọn á lè gbọ́ báyìí pé halal ní fún Muslim láti bá ẹranko sùn. Ẹ jẹ́ ká kà á fún wọn nínú ìwé wọn.
Ẹ jẹ́ ká ka eléyìí, ká wá ka tibí yẹn. Eléyìí, Azalizala, the earthquake. Ẹ jẹ́ ká ka Suratu earthquake, Quran 99.
Quran kí ni?
Suratu earthquake. Ẹ̀yin èèyàn máa gbọ́ o.
Kí ló dé 99? Kí ló dé?
Ó dàbí kò, ó dàbí 9 náà ló dé.
9.
Ok, 8 ló dé. Ká kàn ka 1 to 8.
Tó bá ti ka ilé ìtàn, a máa ka ibi tí wọ́n ti ní àwọn Muslim lè bá ẹranko sùn.
Eléyìí.
Halal ní fún wọn.
Ìzázórísìn láti ìlíhàrídù àrízálà má yẹ kí n.
Àwọn èèyàn máa ṣe àmín.
Ìtumọ̀ ẹni a fẹ́ kà fún yín yìí, èèyàn. Bá ṣe ń ka Quran, ó yẹ kẹ́ ẹ máa sanwó normally jẹ́ pé àwọn àáfàá ni ẹ máa sanwó àdúrà. Àdúrà là ń ṣe fún yín yìí. Ó ti yá, Quran 99.
Ó yá, ìgbésókè.
Ó ní, when the heart is shaken in its ultimate quaking.
Nígbà tí ilẹ̀ bá ń mì, tó jẹ́ pé ó ń mì débi pé ilẹ̀ ńlá.
And when the earth throws out all its contents.
Tí ilẹ̀ ń tu gbogbo nǹkan tó gbé sínú, tó ń tú jáde, ẹmọ ilẹ̀ rírì, tí ilẹ̀ rírì bá ṣẹlẹ̀ lálá ń sọ yẹn o.
And humanity cries.
Tí àwọn ọmọ ènìyàn ń ké, tó ń kígbe pàjáwìrì.
What is wrong with it?
Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ẹmọ tí ilẹ̀ rírì bá ṣẹlẹ̀ táwọn èèyàn máa ń kígbe yẹn. Kí ló ń ṣẹlẹ̀ báyìí?
On that day, the earth the earth will recount everything,
Ní ọjọ́ náà, ilé ayé máa tún gbogbo nǹkan kà ní ọjọ́ náà.
having been inspired by your Lord to do so.
Wọ́n ní ó ṣẹlẹ̀ látọ̀dọ̀ Allah láti jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
On that day, people will proceed in separate groups.
Tó bá di ọjọ́ náà, àwọn èèyàn máa fọ́nká sí orí oríṣiríṣi, wọ́n á fọ́nká sọ́nà oríṣiríṣi.
To be shown the consequences of their deeds.
Wọ́n á máa jẹ́jẹ́ nǹkan, gbogbo nǹkan tí wọ́n ti ṣe.
So whoever does an atom's weight of good will see it.
Bí wọ́n bá ṣe tí èrò kan ṣe ń jẹ́ wọn nípa gbogbo nǹkan tí wọ́n bá ṣe ń ṣe yẹn, àwọn tí wọ́n ṣe nǹkan tí ó ní dáadáa, tó nípọn nínú dáadáa, wọ́n á rí nǹkan tí wọ́n ṣe.
Wọ́n á rí. And whoever does an atom weight of evil will see it.
Àwọn tí wọ́n ṣe nǹkan aburú náà, wọ́n á rí. Bọ́jẹ́ ìbéèrè nǹkan kan ò, tí ilẹ̀ rírí bá ṣẹlẹ̀, tílẹ̀ lanu yẹn, tí gbogbo èèyàn kú yẹn, ṣé gbogbo àwọn tó kú yẹn, àwọn tó ṣe nǹkan bí nìyẹn?
Nonsense ni kìíní in the sense In the sense that
Ayé Allah àti Muhammadu ti bàjẹ́ o. Tí ilẹ̀ rírí bá ṣẹlẹ̀, bí tsunami ṣe ṣẹlẹ̀ yẹn bí àpẹẹrẹ, gbogbo àwọn tó kú yẹn, iṣẹ́ ibi ni wọ́n ṣe.
But
A kàn ní aláwọ̀ bíbí kan jókòó kan kọ orí burúkú níṣẹ́, àwọn yẹn dẹ̀ máa ṣe àmì náà yá aláwọ̀ so kàkà.
Ah, Àkànbí ní láti cut àwọn Quran yìí. No, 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 no. Kí lè túmọ̀ eléyìí báyìí? Kí ni túmọ̀ eléyìí? Ah, àwọn èèyàn jẹ̀ máa ṣe àmì. Ẹ̀yin àáfàá, ẹ̀ dẹ̀ mọ̀ túmọ̀ kí ni dẹ̀ mọ̀ pé ìtàn lásán lẹ̀ ń sọ fáwọn ẹni yìí. Ìtàn lásán lẹ̀ ń sọ fáwọn ẹni yìí. Ẹ dẹ̀ ń gba owó lọ́wọ́ àwọn ẹni yìí, ẹ dẹ̀ ní kó máa sanwó. Ẹ́n? Ah, àwọn èèyàn máa ti sanwó ọmọ gọ́ o. Ah, chai.
Wọ́n ní àwọn tí nǹkan bá ṣẹlẹ̀ sí yẹn, àwọn tó ṣiṣẹ́ ibi nìyẹn. Ibi tó tẹ̀ tí ní èrò ọkàn máa jẹ́ wọn yẹn yà mí lẹ́nu. Tílẹ̀ bá ń mì, everybody ló máa wò pé, ah, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? So ẹ jẹ́ ká kà á bí àwọn Muslim ṣe láǹfààní àti bá ẹranko sùn.
Bóyá ọ̀dọ̀ mi ni mi ó gbé kò ṣó ojú olówó Èkó bí o. Ẹ̀hẹ́, ó ti yàtọ̀, ó ti yàtọ̀ báyìí.
Báyìí nǹkan ó ti dá. Ó yá, Allah ló dàpọ̀, Allah ló ń wọ́n ní network.
Now ẹ máa wo nǹkan tá a fẹ́ kà yé ẹ̀yin èèyàn. Men can have sex with animals such as sheep, camels and so on.
Ẹ gbé sókè díẹ̀díẹ̀ kí lè tú. Nínú Islam, àwọn ọkùnrin àti obìnrin wọ́n lè bá ẹranko sùn. Bí àpẹẹrẹ ẹranko tó lè bá sùn: ewúrẹ́, àgùntàn, àgbò, ràkúnmí, kẹ́tẹ́kẹ́tẹ́, aláǹgbá, aláǹtakùn, ọmọ onílé, ejò, ehoro, gbogbo ẹranko ní o, èkété ní o, gbogbo ẹ̀ ní àwọn Muslim lè bá sùn. Ẹ gbé sókè.
However, he should unalive the animal after he has his orgasm.
Tí àwọn Muslim bá ti bá àwọn ẹranko tí a kà tán yìí sùn, bíi ràkúnmí ni o, kẹ́tẹ́kẹ́tẹ́ ni o, ẹṣin ni o, olóńgbò ni o, ajá ni o, àbẹ́lẹ́dẹ̀, tí wọ́n bá ti bá sùn tán, wọ́n gbúdọ̀ pa ẹranko yìí.
He should not sell the meat to the people in his Fil Masla number 23. So nǹkan tí kinní yìí sọ ní pàtó ni pé ẹ lè bá bíi màálùú, ràkúnmí, ẹ lè bá wọn sùn. Tẹ́ bá ti release tán ẹran yẹn, ẹ máa wá lọ tà sí, ẹ máa pa ẹran yẹn, ẹ máa wá lọ ta ẹran yẹn sí ibòmíì, kò ní jẹ́ ìlú tiyín gangan. Ó lè jẹ́
Èyí táwọn Fúlàní ṣe fún yín tẹ̀ ń jẹ màálù Nàìjà nìyẹn o.
Ah, bàbá bàbá, ah, èèyàn gbọ́dọ̀ yẹn bá lè lọ Nàìjíríà bá àbí kó dẹ̀ máa jẹ ẹja. Mo bá wo wèrè kan náà, àwọn afáàyàn lẹ́yìn tó ní, ah, Muhammad ó ti parí gbogbo nǹkan. Ṣé ẹ rí tí eṣinṣin tẹ́ bá ń jẹun lọ́wọ́, tí eṣinṣin bá kó sínú oúnjẹ yín, àti kàdí tìyẹn rí bí o. Ó ní Muhammad ní apá eṣinṣin yẹn, ẹ tì bọ́nú nǹkan tẹ́ ń jẹ yẹn, kẹ́ wá yọ jáde, kẹ́ sọnù. Ìdí ni pé apá kan inú eṣinṣin yẹn ó ti gbé àrùn, apá kejì Apá kejì inú eṣinṣin yẹn, ẹ gbé wá, òun ni ó gbé antidote sí àrùn yẹn.
Ṣé kí n gbé àdìtì yẹn wá ni?
Kẹ́ ẹ máa wo nonsense àwọn people yóò lè lọ́pọlọ mọ́. Ah, Islam, chai, ah.
Síbì kan tó sọ fún wọn pé wọ́n lè mú ìtọ̀ màálù àbí ìtọ̀ kẹ́tẹ́kẹ́tẹ́ kí wọ́n mú, Wọ́n dẹ̀ tún lè fi wẹ̀, wọ́n lè fi fọ ara.
Ẹ dọ̀ ṣe bá kà ẹ nà. A ti kà á nà, a ti kà á jáde.
So kẹ́ lè rí pé ṣàmùkó tó sọ fún wọn bì kan pé omi, gbogbo omi ló mọ́, kò bá jẹ́ omi inú gọ́tà, omi inú sọ́kàwé, mímọ́ ni gbogbo ẹ̀.
Ah.
So kẹ́ lè rí pé ẹni tó ń darí wọn kò ní ọpọlọ kankan bó ti wù kó mọ ìyẹn Muhammadu àtàlà yẹn, wọn ò ní ọpọlọ kankan.
Ah.
Àròsọ làwọn méjèèjì ń lò, àròsọ ni Muhammadu àti Ṣìgìdì Allah.
Kùránì Kùránì wọn là ń kà yìí. Ah. Ka Quran, ó bí ẹ̀ dàbí ní pé wọ́n kàn sọ fún yàn pé ah, tó bá ti jí láàárọ̀ ọ̀la, kó o wẹ̀, tó bá ti wẹ̀ tán, jẹun, kó lọ ṣeré, má báyàn jà o, bí nǹkan tó wà ní Quran yẹn. Ó yá, ẹ wo àdìtì báyìí sìn. Ní Sahih Bukhari 3320, narrated Abu Huraira.
Àbúrò rẹ̀ ṣàlàyé pé
The Prophet said,
Muhammadu sọ fún gbogbo wọn pé ó ń ṣàlàyé fún wọn pé
if a housefly falls in the drink of any one of you,
tí eṣinṣin bá jábọ́ sínú nǹkan tẹ́ ń mu àbí nǹkan tẹ́ ń jẹ,
he should dip it in the drink
Muhammadu ní kẹ́ ẹ mú eṣinṣin yẹn, kẹ́ ẹ ti bọnú ọtí yín àbí tí tẹ́ mu àbómi àbójẹ ni, ẹ ti bọnú, ẹ tẹ̀ kanlẹ̀.
And take it out.
Ó ní kẹ́ ẹ wá ẹ̀ṣẹ̀ yọ jáde.
For one of its wing has a disease,
Ó ní apá kan eṣinṣin yẹn ó ní àrùn,
and the other has the cure of the disease.
Ó ní apá kejì ó tún máa parẹ́, ó lápòrò tó máa pa àrùn yẹn rẹ́. Sáyẹ́ǹsì ni Muhammadu o.
Àmín.
Ó dà pé sáyẹ́ǹsì ni Muhammadu o. Muhammadu ṣe sáyẹ́ǹsì, olórí ibo ni Muhammadu. Ó ní ìtọ̀ màálù náà kọ́ mú ẹ wú gbogbo nǹkan tó bọ̀bọ̀ yẹn ń sọ láì tó dẹ̀ ti lè sọ fún wọn pé ó ní kí wọ́n fẹ́ràn òun ju ìyá wọn àti bàbá wọn lọ àtọmọ wọn. Nǹkan tóun bá dẹ̀ ti sọ, wọ́n gbúdọ̀ tẹ̀lé òun, lòun ní fáínáàsì. Ah.
Ẹni bá ti tẹ̀lé Muhammad, ó ti tẹ̀lé Allah.
Muhammadu ya wèrè gan-an.
Àwọn aṣinilọ́nà.
Ẹni tó bá tẹ̀lé wọn, ayé ẹ̀ ti bàjẹ́.
Ṣé mọ̀ pé irú ìta kàńsìn tó ní wọ́n lè bẹ̀rẹ̀ wọn sùn yẹn, mo fẹ́ wo àwọn àáfàá yẹn, nǹkan tó máa sọ sílé ìsìn tó bá ti gbọ́.
Àwọn wèrè náà
Ah, ẹ̀sìn Islam, in fact, nǹkan burúkú ni o.
Ó ní déètì mo gbé wá o.
Fáírọ́ọ̀sì ni tó bá ti wọnú ọpọlọ wọn, ẹ̀ lè yọ mọ́. Fáírọ́ọ̀sì burúkú ni.
Kí ni mo gbé wá yìí?
HIV better, ó better Islam.
Ọmọ odò.
Orúkọ yẹ.
Bọ́ìbọ́ ṣíṣe.
Ẹ kú ètò, ẹ kú àtàrọ̀.
Ẹ jẹ́ ṣé gbolé rí screen mi, mi ò rí o.
Bí a kí fídíò bọ́ lẹ́nu Background kan ló wà.
À ń rí à ń rí ìbọn, kò sí nǹkan bẹ́ẹ̀.
Elédùmarè á máa fún yín ṣe.
Ọ̀ṣẹ́.
Àwọn alálẹ̀ ò ní padà lẹ́yìn yín.
Ọ̀ṣẹ́ o.
Ṣe rí, ẹ ti lajú gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan gan gidi. Bọ̀ bá ṣe máa ń bá wọn sọ bẹ́ẹ̀ sọ pé ká máa tàn káàkiri, ká máa spread ẹ̀, ká máa sọ fún wọn, à ń ṣe. Ṣùgbọ́n agídí pọ̀. Tá a bá sọ fún wọn, a máa gbọ́ à dọ̀ífù ni, sọ̀yí ni. Kí ni túmọ̀ sọ̀yí? Kí ni túmọ̀ rẹ̀? Ṣé bí ìwé ni à kò rinlẹ̀, ó rinlẹ̀. Oríṣiríṣi excuse náà máa ń mú wá. Wọ́n sá máa fẹ́ dodge, wọ́n máa fẹ́ lo formula dodge ẹ̀ káàkiri everywhere. Even àti ẹ̀fọ́ yẹn gan ní ṣọ́ọ̀pù wa láàárọ̀ yìí. Ẹni yẹn sọ wípé àfáà yẹn ṣá bá wa lẹ́nu ẹ̀ nígbà tí èmi sọ fún yín pé mo bi brọ́dá mi yẹn léèrè pé kó sọ nǹkan márùn-ún tí Mọ́mọ́dù mú wá sílẹ̀ Yorùbá yìí, pé nǹkan márùn-ún tí àwọn àfáà tán ṣe nílẹ̀ Yorùbá, kó sọ mọ̀ pé ọjọ́ Islam ti pẹ́ nílẹ̀ Yorùbá gan, pé at least àwọn apá kan sọ pé 11 AD ní Islam wọ Yorùbá, àwọn kan ní 14 AD ni. Wọ́n á ní pé kó sọ nǹkan tí Islam ṣe. Ó sá sọ wípé ìfẹ́ ni. Mo ní òkè ìfẹ́. Mo ní ṣé èmi lélẹ́yìí Christian lèmi? Mo ní òun Muslim. Mo ní ṣé ó lè fún mi lọ́mọ ẹ̀? Pé ṣé ó lè fún mi, pé ṣé ó lè fún mi ní àbúrò ẹ̀ kí n fẹ́? Ah, ó ní láéláé, àwùjọ. Ẹ dẹ̀ ní ó múfẹ́ wá. Mo ní òkè ká tiẹ̀ pa yẹn tì. Ṣé o mọ̀ pé àwọn bàbá yẹn ẹlẹ́bọ ni gbogbo wọn láti ilẹ̀, pé oníṣẹ̀ṣe ni wọ́n. Nínú wọn dẹ̀ náà ti fẹ́ ara wọn ní wọ́n ti fọmọ wọn fún Muslim, tí Muslim ti fẹ́ ọmọ wọn. Ẹ̀yin Muslim ti wá di majority nsìn, ẹni ẹ wá sọ wípé ẹ lè fẹ́ ọmọ ẹlẹ́bọ mọ́, ẹ lè fún ọmọ yín ní, ẹ lè fẹ́ ọmọ yín fún ẹlẹ́bọ mọ́. Mo ní greedy nìyẹn o, ìyẹn o kò sí lọ́ọ̀fù nínú yẹn mọ́ o. Ẹ pé àwọn bàbá yẹn nífẹ̀ẹ́ yín, wọ́n ṣe fún yín. Mo wá ní paríparí ẹ̀. Mo ní sọ mọ̀ pé Islam bá àwọn bàbá yẹn tán bára wọn jà ogun abẹ́lé ńgbà yẹn. Mo ní Islam ò rí náà jà yẹn parí. Tó yẹ pé bíi Ògbómọ̀ṣọ́ máa máa jà, wọ́n máa bá Ìjẹ̀bú jà sílẹ̀, Àrẹ̀sà máa máa bá kí lórúkọ ẹ̀ jà sílẹ̀. Ìjàlẹ̀ làwọn bàbá yẹn máa ń jà. Mo wá ní pé ṣé Islam bá wọn lẹ́nu ẹ̀, ṣó wá parí ẹ̀? Mo ló tún dákun ni débi pé ó tún gbà ìlú mọ́ wọn lọ́wọ́. Mo ní sọ mọ̀ pé Yorùbá ló ní Ìlọrin, ní pé Fúlàní tún gbà, Islam náà dẹ̀ fi gbà. Wọ́n á sọ báyẹn fún un pé kò rí parí. Mo náà ti gbà táwọn òyìnbó tó dé, tó wá parí ìjà yẹn ní ogun Kíríjì. Mo ní àwọn òyìnbó ló wá settle matter yẹn kó tó di pé wọ́n fi òpin sí gbogbo wàhálà yẹn. Mo ní wọ́n dẹ̀ parí ìjà yẹn ní 1897 náà parí ìjà yẹn. Mo ní àwọn Muslim dẹ̀ ti dé ní ká ní 14th century. Mo ní wọ́n dẹ̀ dá wàhálà lẹ̀ títí títí. Mo ní ó túmọ̀ sí pé àwọn bàbá yẹn gan ti wà nù sàn kan before kí Islam tó dé. Ìgbà tí Islam yẹn dé gan ní gbogbo ẹ̀ polúkú muṣu. Mo ní àjẹ́ńdà wọn ó ju gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ọ̀rẹ́ yẹn làwọn fà lọ́wọ́ làfà kan wá fi dé. Àfà yẹn wá ní à kí má dáhùn. Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní bọ̀bọ́ yẹn wá, ẹ̀gbọ́n mi yẹn wá ń dá, area brother mi yẹn wá náà pé à wọ́n ti change èmi mọ́ òun lọ́wọ́. Wípé ìgbà tí mo tẹ̀ ti ra fóònù tuntun sìn, ní thought mi ti change, ní ìròrí mi gan tẹ̀ ti change. Òun ò tiẹ̀ mọ eléyìí tí mò ń ṣe nínú gbogbo ẹ̀ mọ́ pé bóyá onífá ni mí ni, bóyá Kristẹni ni mí o, kò tiẹ̀ yé òun mọ́. Wípé mo ti ń tẹ̀lé àwọn oní TikTok, àwọn oní Facebook, mo ní kò yé yín. Mo ní òótọ́ ọ̀nà ń sọ ń bẹ̀. Mo ní nǹkan tí ó yé yín nìyẹn. Wà á ní à irọ́ ni, mo ti change ni. Àfáà wa ní gbogbo ẹ̀ lòún gbọ́. Mo wá ní òkè o, wọ́n ní Muhammadu jí pátá pupa. Mo ní kó wá explain fún mi. Ah, ó lóun debunk ẹ̀. Mo ní kó mú ẹ̀rí wá, ẹ̀rí tó fi debunk pátá pupa tí ànábì jí ó yá sọ. Ó sọ̀rọ̀ lọ, ó sọ̀rọ̀ bọ̀. Òkè o, mo náà ní Ànábì bòkú sùn. Ó ní ànábì ṣe máa bòkú sùn lójú ọmọ ẹ̀, ṣe báwọn ọmọ ẹ̀ wá ń bẹ, àwọn mọ̀lẹ́bí ẹ̀ wá ń bẹ. Mo ní nìkan tán ká tí ò sẹ́ni tó rí debunk níbẹ̀. Ó ní òun náà máa ń lọ live yẹn, òun náà máa ń ṣe kinní kan. Mo ní irọ́ lẹ́ ń pa àfa. Ó tún sọ̀rọ̀ bò yẹn. Mo wá ní òkè ó fà iṣẹ́ lọ́mọ ọdún 6, kí lè rí ṣe sí yẹn? Ṣe rí Musa ṣe ń ka gbogbo ẹ̀ fún nìyẹn ṣe pé at least mo mú nǹkan bíi 6 wá tí mo sọ fún tọ́ yẹ pé kankan náà sà ń sọ dọ̀ífù sọ̀yìn nǹkan tó sá fi ń dé wa mọ́lẹ̀ nìyẹn, sọ̀yìn kinní kan ni wẹ́. Mo ṣáà ó wá sọ pé ó ní nínú ó ní tán bá tẹ̀ ní pé wọ́n gbé Kúránì kalẹ̀ àti pé wọ́n gbé Báíbù kalẹ̀ àti pé wọ́n wá gbé Ifá kalẹ̀, pé òun ni màá mú. Mo ní tù mí o, and òótọ́ dẹ̀ ni, èmi ò mọ̀ nípa Kúránì tí bá ṣe pé mo ṣe ń gbọ́ tí mo ń ka tí mo tẹ́ ń kà fún wa yìí nísìnyí ó ti ń bá èmi ò mọ̀ mọ́ tí ń pa Kúránì. Mo ní Báíbù, mo mọ̀ mọ́ tí ń pa Báíbù. Ifá leléyìí, mo ní mo mọ̀ díẹ̀ náà pa ẹ̀. Mo ní bọ̀ tó bá ní kí n gbé inú one of the two yẹn náà ni màá ti mú. Mo lé mi màá wá choose eléyìí tí màá mú. Mo wá sí báyẹn sọ fún pé èmi ò lè gbé Kúránì náà already. Ìyẹn báyẹn mo ní Ifá yẹn gẹ̀ǹgẹ̀, Ifá yẹn gẹ̀ǹgẹ̀. Ẹgbẹ́ mi yẹn wá pariwo pé àwọn ti sọ bẹ́ẹ̀ pé mo ti do onífá nǹkan kan. Mo ní onífá ni mí ò tẹ́ bá mọ́ látó ni lọ. Mo ní bọ̀ ju gbogbo ẹ lọ, ìjọ mi nìyẹn ṣe kókó. Mo ní òun lélẹ́yìn sí mo kó gbogbo yín mọ́ra without pé bóyá religion, no religion. Religion tẹ́lẹ̀ ń ṣe tẹ́lẹ̀ pé a lè fọmọ fúnra wa, a lè fẹ́ra wa, a lè, ó túmọ̀ sí pé a nífẹ̀ẹ́ ara wa nìyẹn náà. Kí wọ́n sọ pé bí ẹ ṣe ń ṣe sí mi nísìnyí báyìí pé àlejò ni mí nílùú yẹn rẹ̀ gbà mí mọ́ra, kí wọ́n á ní pé òkè kí n fọmọ mi fún yín, kó wá jẹ́ pé ẹ̀ nígbà àbẹ́ ẹ máa fìyà jọmọ. Ó ní ìyẹn ò kò ní ó ń ṣe religion kan, kì í ṣe ẹ̀sìn látọ̀dọ̀ Ọlọ́run wa. Ọlọ́run gbà ni kí mọ́ wọná, mo ń bú ànábì, mo ń ṣe pé nǹkan èmi ò bú ànábì o, nǹkan tànábì ṣe òun làwọn èèyàn yẹn dẹ̀ ń ka. Mo ná lẹ́fídẹ́ǹsì, ẹ̀yin ò lẹ́fídẹ́ǹsì náà láti debunk ẹ̀. Àwọn ń lọ péjì yẹn náà, àwọn náà máa ń debunk. Mo ní àtijọ́ tí mo ti ń lọ kò sẹ́ nǹkan tó clear ni náà. Mo ní ṣé mo iye data tí mo máa ń bọ̀ ṣá lórí pé mo fẹ́ gbọ́ fàtí pé kí ni ní à irọ́ ni àwọn máa ń ìyẹn àfáà yẹn ló ń sọ yẹn, àwọn máa ń debunk ẹ̀, àwọn máa ń ṣe gbá, àwọn máa ń ṣàwò. Ọ̀dà mo ní kó mọ̀ gbọ́, kó náà mọ̀ gbọ́, kó mọ̀ kó wá ká ní mo wá mọ̀ ní kìtì wá béèrè orúkọ àfáà yẹn, kó tiẹ̀ wá sí irú nísìnyí, kó wá mọ̀ debunk gbogbo kẹ́lẹ́ yẹn sọ yẹn, gbogbo kankan tí Allah ń sọ yẹn. Kò sí ìlú tí Allah wọ̀ tí bẹ́ẹ̀ rojú, ó wọ Palestine ó dábẹ́rù. Gbogbo operating of system àwọn Boko Haram pátá inú Kùránì ló wà, inú Kùránì ní operate gbogbo bá ṣe ń operate pátá. Ẹ lọ wò dáadáa, ẹ rí. Ó ní tí wọ́n bá ti jíyàn gbé, ẹnì kan gbowó ransom, ẹni tí wọ́n bá ti rówó ransom ẹ̀sán, kan gé ní ìpàsípàyọ, kan gé ọwọ́ ọ̀tún, kan gé ọwọ́ òsì ẹ̀, kan gé ẹsẹ̀ ọ̀tún. Ẹ wo, even ó lágbára gan. Kọ́nà má jẹ́ kí gbogbo orú yẹn wọlé Yorùbá ni o. Ọlọ́run gbọ́.
Ms ẹ̀hún nǹkan tẹ́ni sọ, wọ́n ní àfáà yẹn nírọ́ ni pé kò fẹ́ lọ́mọdún 6. Ẹ jẹ́ ká gbé Sahih Muslim yẹn sí 1422d yẹn tí wọ́n ti sọ ọjọ́ orí Aisha nígbà tí Muhammadu kú. Torí mo yìí lọ́wọ́n àfáà kan tó yìí sọ pé àwọn níwèé kan pé 16 years ló fẹ́ Aisha, 18 years dẹ̀ ló bá a sùn. Àwa dẹ̀ rí pé 18 years ni Muhammadu ni Aisha wà tí Muhammadu fi kú. Ṣẹ̀gẹ́
Even mo ló gba ọmọ, mo ló gba adopted son ẹ̀, mo ló gba ìyàwó Mo sọ, ó ní rárá ní kí n fi hàn bọ inú mi ti wá dùn báyìí nísìnyí, mo ní evidence torí mo lọ wo péjì MS Baba ní Facebook, mo rí pé wọ́n dìídì ṣe program yẹn gan síbẹ̀ yẹn gan bíi 2 hours ago.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló gbẹ̀yàwó ọmọ ẹ̀. So tẹ bá ti rí ń bẹ̀, ẹ ṣí ẹ̀sẹ̀ nìyẹn kó wò kẹjọ wò.
Máa play ẹ̀ fún lọ́la, even kò ná mi lẹ́nìtì láti túra data, máa play ẹ̀ fún dáadáa, ó máa farabalẹ̀ gbọ́, àwa debunk ẹ̀ fún mi. Ẹ o, gbogbo rọ́tàn pa yẹn, ó máa tún ṣe fún mi lọ́la. Ẹ ṣé gan ni, ẹ kú ètò.
Ìyá ẹ ṣe.
Ní ẹ gbé mi sí big screen.
Ṣé ká kàn fi ti gbé MS sí moderator?
Now, this is Sahih Muslim 1422d. Narrated Aisha.
MS.
Yes.
Ok, kìíní yẹn ó kọ chapter yẹn, ẹ rí ibi tó ti kọ chapter yẹn kẹka.
Okay, ṣé kí n screenshot yẹn wọn ni?
Ẹ wo ibi tó ti kọ chapter yẹn kẹ lè kà á, tó kó sọ pé ó ní chapter ètí, ó ní ìyọ̀ǹda wà fún bàbá Láti ṣètò ìgbéyàwó fún ọmọ ẹ̀, ọmọ kékeré tí wọn ti jábàálẹ̀ kàkà bẹ́ẹ̀ káwá ìṣẹ̀kadélẹ̀, torí àwọn àfáà yẹn ojoojúmọ́ ló ń parọ́ fún àwọn èèyàn wa pọ́mọ yẹn ń ṣe 18, pé ó ti pé 18 years tó fẹ́.
Òun ni.
Ok, ó yá.
Ó ní it is permissible for a father to arrange the marriage of a young virgin.
Wọ́n ní ìyọ̀ǹda wà fún òbí, ìyẹn bàbá ọmọ, láti ṣe ètò ìgbéyàwó fún ọmọ ẹ̀, ọmọ kékeré tí ò tí jábàálẹ̀ ẹ̀, tí ò tí bàlágà pàápàá fún ìgbéyàwó.
Mo kà kan náà, àwọn àdìtì yìí náà wà níbẹ̀, that is
Bọ́ ìṣègbéyàwó àbí?
marriage of a virgin.
Ok.
Wọ́n ní narrated Aisha.
Aisha ń ṣàlàyé pé
Aisha, Allah be pleased with her, reported that
Aisha ní pé kí òfò àtàdánù mọ́ bá Muhammadu, ó ṣàlàyé pé
Allah Apostle married her when she was 6 years old.
Muhammadu fẹ́ òun nígbà tó ń wà lọ́mọ ọdún 6.
And he, the Holy Prophet, took her to his house when she was 9.
Muhammadu dẹ̀ mú òun lọ nígbà tó ń pọ̀ ọmọ ọdún 9, ó lọ bá òun sùn, ó lọ tó kó ọmọdé ń dì.
And when he, the Holy Prophet, died, she was 18 years old.
Nígbà tí Muhammadu kú, Aisha wà ní ọmọdún mélòó náà?
18.
Ọmọ 18 ni Aisha wà nígbà tí Muhammadu kú.
So nísìnyí báyìí nísìnyí
18. So ẹni àǹfà tó máa ń wá parọ́ yẹn pé 20 years ló fẹ́, 16 years ló fẹ́, káwọn lọ mẹ́rin tí wọ́n jáde. Ojoojúmọ́ làwọn mẹ́rin tuntun jáde.
So láti rí ẹ ló ti já gbogbo fún ọmọ ọlọ́mọ.
Bẹ́ẹ̀ ẹ wo náà, ìgbà tó kú lòun wà ní ọmọ ọdún 18.
Ó ti já gbogbo fún ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ànábì ti fowó jẹ gbogbo fún ìfowó jálé ọmọ ẹ̀dá.
Olórí burúkú ànábì. Inú pé ẹ lè ṣe mic ká tó tẹ̀síwájú.
Olóṣì or somebody, olóṣì ànábì yẹn, olóṣì or somebody.
Ẹ káalẹ́, mo kí everybody o.
Ẹ káalẹ́, Akin.
Yorùbá mi ò dùn bẹ́ẹ̀ bọ̀, mo gbọ́ Yorùbá, Ìjẹ̀bú ni mí. Mo kọ̀wé sí ẹnìkan lórí Facebook tó jẹ́ kí n tó allow mi sí, but I'm thanking that person very much. So inú Islam wọ́n bí mi sí. Mo lọ lé kí aka Quran, aka gbogbo ọ̀fọ̀ ọlọ́fọ̀ tó ń kọ́ wa, iná àti iná ìsàjà, àwọn nǹkan kan kúlí kìíní kan, whatever yẹn. But èmi ti wá di ẹni tó ń bímọ nsìn. Mo láwọn ọmọ mẹ́ta, méjì wà ní college ni wọ́n ń sìn. Èmi ò jẹ́ ẹni tó máa continue láti máa sọ ìsọkúsọ pé Allah kan bì kan òun ní Ọlọ́run Elédùmarè. Nah. So I don't have much to say. I'm learning right now. I'm just here to say, mo wá sí báyìí láti sọ pé ẹ ṣé gan tẹ́ jẹ́ kí n wá báyìí. Irú nǹkan báyìí, irú ètò yìí, ó dùn mọ́ mi nínú gidi gan, ó dùn mọ́ mi so much, right? Ṣe rí ọ̀tọ̀ ayé àtijọ́ ni a máa àwọn kan máa sọ̀rọ̀ tá máa bú àwọn oníṣàngó, àwọn ológun, àwọn kankan tá a dé máa panu mọ́, tá nílé bú wọn with fear, not fear, just the how do I say this, just the fear of kí làwọn fi máa ṣe wá. Nígbà tí ìyá mi bí mi, wọ́n lọ wo ìkọsẹ̀jáyé mi. Mo wá ń béèrè lọ́wọ́ ìyá, I'm 49 now. Mo lọ béèrè lọ́wọ́ ìyá pé, ìyá, ìgbà tẹ́ lọ́wọ́ ìkọsẹ̀jáyé mi, gbogbo nǹkan tí wọ́n sọ òun ló ṣẹlẹ̀ nísìnyí, right? Ṣé ọ̀dọ̀ àfáà lọ? Wọ́n níbẹ̀ kọ́. Bọ̀ tí ìyá bá ń ṣàdúrà fún mi, láláláwọ̀, ẹ má bá mi sọ̀rọ̀ ẹ̀mọ́ láéláé, ní ìfẹ́ gbọ́rọ̀ ẹ̀mọ́. So it is now, time is now láti máa debunk àwọn nǹkan yẹn. Mo lọ Mecca, baba. I serve in the US military for so long. A lọ Saudi, a lọ àwọn people yìí, wọ́n ń bo nǹkan kan fún wa. Ọlọ́run gbọ́, Allah tí wọ́n ń bọ yẹn ṣì gidi lásán ìwín, and we have facts for that. We protect Saudi Arabia. Nǹkan tí mò ń sọ yìí, kò yẹ kí n máa sọ, but bó ṣe ń ká mi lára ló jẹ́ kí n mọ̀, because mo ní oath pẹ̀lú government ìlú yìí, right? Àwọn nǹkan kan àtòyẹ tí mo mọ̀, àṣírí kan wà tí mo mọ̀. Àwọn àṣírí yẹn ló fún mi confidence pé kò á dá fún yín.
Níbẹ̀ tẹ́ bá máa wá, ilé wá pẹ̀lú account mi, torí àwọn ará bí yẹn kò sí nǹkan tí wọ́n lè àwọn ò fọ́ fún wọn, ẹ get.
Okay, thank you very much.
Ṣí new account mi, ẹ máa fi wá pẹ̀lú wa.
Okay, that's fine. Thank you very much for that. I appreciate that.
Ẹ bá tí wọ́n jẹ́ ká mọ̀ pé yìí ni.
Orúkọ mi ní Ifákóredé ọmọ Olúwo.
No, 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 no. A máa sọ yẹn lórí kíní.
Okay.
Ẹ dí MMS bàbá àbíkẹ́ díẹ̀ olówó Èkó.
All right, I will do that. So, ibi tí mò ń bọ̀rọ̀ lọ, ẹ má mi kan o, kò sí nǹkan kan ní, kò sí nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rárá o. Kò sí. Mo ń bẹ̀ gbogbo àwọn tó wà ní ilé yìí nísìnyí ẹ ó di dandan ká nífá, ó di dandan ká máa bá fáwa sọ̀rọ̀, ó di dandan ká padà sí ìṣẹ̀ṣe wa. Gbogbo òṣì tán fi lọ wá ní kékeré, tá a máa lọ lé kí ó tá a máa lọ máa ké òṣì ọ̀fọ̀ ọlọ́fọ̀ èdè lédè ntí nsẹ̀ kó kọ́ mi lọ́fọ̀ ọ̀fọ̀ lú mi, ọ̀fọ̀ ancestral mi, wọn kọ́ mi yẹn, ọ̀fọ̀ ọlọ́fọ̀, ọ̀fọ̀ iná àti iná ìsájà kúlíwà láà kúlà oṣù kúlíwèrè lọ́kọ̀ wa. It's time. I'm so happy that this is happening. I'm very extremely happy. Tipẹ́tipẹ́ ni mo ti máa ń sọ pé nǹkan burúkú làwọn búburú ìgbélé wa lọ́wọ́ náà, òṣì lọ́gbélé wa lọ́wọ́ náà, but ọpẹ́ ní fọ́lọ́run ipò di báyìí nísìnyí. I'm very happy. Mo wo program yìí kan, tẹnìkan tí àfa ọ̀dẹ̀ kan sọ pé Allah, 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 wá ń pe Ọlọ́run. I'm very happy tí ìyá mi, ìyá yìí, kí wọ́n pe wọn, ọmọ bá ṣẹ́kẹ̀ òkun tó ń correct wọn pé láyéláyé ẹ má tún máa sọ pé Ọlọ́run ni Allah. Ẹ jẹ́ ká máa debunk it right away. Allah, Allah, Allah ò tó bàtà ẹsẹ̀ Ọọ̀ni of Ifẹ̀. Ìwìn lásánlásán ni. Tẹ́nìkan bá ń bá wa argue ẹ pé ẹ kíní kan, ẹ jẹ́ ká máa sọ fún wọn. Let's say that right there. Let not go back to anything. It is what it is. Yeah, I don't have much to say. Thank you very much for giving me the opportunity. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Ṣé ẹ káàbọ̀, bàbá wa.
Thank you very much for coming. We really appreciate you.
Ẹ ṣé, ẹ ṣé.
So ms, ẹ jẹ́ ká ka fún bọ́ ìwé, ká ka ibi tí Allah àti ní ẹni tí ó bá ń ṣe Muslim pé ọ̀tá òun ni. Ẹ jẹ́ ká ka.
Gbogbo yẹn náà lọ tá
Verse yẹn dẹ̀ ń sápá mi lórí.
Tá a kà lánàá, àbí?
Ó ní ọ̀tá òun lẹni tí yóò bá ti ń ṣe Muslim.
Olórí burúkú làlá, gbogbo ayé lọ́ta tiẹ̀.
Ó ya wèrè gan. Ní láti kà mẹ́rin síta.
Allah.
Wọn ní ó béèrè lọ́wọ́ Jùbírì, ó wá lẹ́ni tó bá jọ́ta Jùbírì àbọ̀tá ànábì lọ́tá òun. Báwo làlá ṣe wá dá gbogbo ayé ń gbà yẹn?
Allah olòṣì tó ó kàn bá yá ìṣà jẹ ni. Kò sí nǹkan tó kọ́ yẹn bí kọ́ bẹ́ẹ̀ sùn kọ́ bẹ́ẹ̀ Jésù ní ayé tiẹ̀ wà fún. Ànábì ayé ẹ̀ máa bàjẹ́ ni ànábì bí tó bá ń gbé o.
This is Quran 2 verse 98.
98.
Mọ̀ pé ẹni tí ó bá mọ̀ nǹkan tó ń ṣe náà, ó yẹ kó ti mọ̀ pé Allah, Muhammad, Jubril, irọ́ ni. Whoever is an enemy of Allah, his angels, his messengers, Gabriel and Michael,
Ẹnikẹ́ni tó bá ti jẹ́ ọ̀tá Allah, ọ̀tá ǹjẹ́ Gabriel, ǹjẹ́ Michael àti Muhammadu,
then let them know that Allah is certainly the enemy of the disbelievers.
Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Allah jẹ́ ọ̀tá àwọn tí wọn kì í ṣe Muslim. So ṣe báwo ló ṣe wá láàláì ló dá gbogbo ayé gbàtà láti ní òun jẹ́ ọ̀tá ẹni tí ó bá ti ń ṣe Muslim? Báwo làláì ṣe wá dá gbogbo ayé? Àwa ti sọ ẹni tá Allah jẹ́ pé Allah ṣìgìdì kan tí wọ́n dè mọ́lẹ̀ nínú Kaaba ni, tí wọ́n so lókùn. Ẹ̀ẹ̀kan dẹ̀ lọ́ máa ń sílẹ̀ lọ́dún. Àsìkò táwọn èèyàn máa ń lọ sí hajj, tó bá ti fẹ́ mu ẹ̀jẹ̀ lọ́ máa ń ṣí Allah lẹ̀. Tó bá dẹ̀ sílẹ̀ báyìí, èèyàn tó máa kú máa ń ju 1,000, 2,000, 3,000 lọ. Bó ṣe máa ń mẹ́jẹ̀ nìyẹn. Allah yẹn lẹ wá ń sọ ládẹ́ ń sọ fún yín, ẹ lóun ló dá gbogbo ayé. Tó bá jẹ́ òun ló dá, ó lẹ́ni tí ó máa ń ṣe Muslim ọ̀tá òun ni. Ẹ̀yin náà ẹ̀kan tí ẹ̀ gbé yẹn sí ọpọlọ orí òlàlà ló dá gbogbo ayé, ó wá lẹ́ni tí ó máa ń ṣe Muslim ọ̀tá òun ni. Báwo làlá yẹn ṣe sound létí ẹ̀? Ọ̀rọ̀ wọn ará bí ọ̀rọ̀ wọn ò tiẹ̀ yé mi, yẹn tó ń fà láwọn òwe látijọ́ ìfún wa. So atọ́rẹ́ni tó máa wá di elé ms ẹ lè jẹ́ ká gbé kí lẹ fẹ́ sọ.
Tá a bá láwọn àlejò, tá bá náwọn àlejò, a lè jẹ́ ká kàn máa jẹ entertain àwọn guests wa.
Ẹ̀wọ̀n tí ì tú wọn tí ì tó bá ti wà ní, so before àlejò àwọn tá ti tú yẹn ká kan rìtọ́ọ̀ṣì wọn bí kú tọ́ọ̀ṣì wọn bí kú.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ok, ẹ ṣé gan. Mo rò pé tó bá ti tó time pé máa sọ pé kí n gbóhùn sókè, so nítorí ẹ̀ mi ò ṣe sọ anything látẹ̀kan. Mo kí gbogbo lé lẹ́ẹ̀kan sí i, mo kí ẹ̀yin daddy wa, mo kí ẹ̀yin mummy wa. Ah, mo kàn fẹ́ sáré chip in nǹkan kan torí mo rí i pé níbi tí wọ́n ti sọ wípé bọ̀bọ̀ Mọ́mọ́dù yẹn pé ó fẹ́ Aisha ní ọmọ ọdún 6, ó dẹ̀ bá sùn ní ọmọ ọdún 9. Mo rí i pé àwọn ẹrú àlá yẹn, wọ́n máa ń wá, wọ́n máa ń fẹ́ máa debunk àwọn kankan wípé wọ́n pín sí fraction méjì. Àwọn alákọ̀ọ́kọ́, àwọn máa sọ pé irọ́ ni, wípé kò real, pé èjì yẹn wọ́n ń parọ́ ni. So àwọn yẹn kọ́ má gbàgbé wípé Aisha yẹn fúnra rẹ̀ á bí ní 1614, so Muhammed dẹ̀ fẹ́ ní 623. Tẹ́ bá yọ kúrò núra wọn, ọdún 9 nìyẹn. So gbogbo ẹni tẹ́ bá ń sọ wípé pẹ́pẹ́ sí òun pé kò fẹ́ ní ọdún 9, ẹ máa tanra yín. Ọdún 9 tó fẹ́ náà nìyẹn. Èyí tó bá mọ mathematics nínú kó yọ one àti two kúrò nínú ara wọn. Gbogbo àwọn tó dẹ̀ ń sọ wípé ọmọ ọdún 9 ọgbà yẹn, wípé wọ́n ti tó ọmọ 25 years, ẹ má gbàgbé pé inú ìwé yín náà láti rí pé ó sì ń fi bèbí oníke ṣeré ní Aisha. Mi ò mọ bí ọmọ 25 years ṣe máa fi bèbí oníke ṣeré. Tẹ́ ẹ bá ti lè face reality wípé bọ̀bọ́ yẹn ó ṣe àwọn àṣìṣe tó tóbi gan, ẹ máa dẹ̀ ní láti correct ẹ̀ fúnra yín. Bóyá torí ẹ̀ lẹ́ṣẹ̀ ni wọ́n ṣe máa ń pariwo pé ah, pẹ́pẹ́ sí o, ìkẹ́ kan àti kinní kan kó máa bá níbi tó wà. Wọ́n dẹ̀ mọ̀ pé èpè ni àwọn sì ń ṣe fún. Gbogbo nǹkan tí à ń sọ yìí ni wípé ẹ̀sìn wèrè, ẹ̀sìn àjòjì kan dá padà síbi tó ti ń bọ̀. Mo ṣe wo nǹkan kan ní alẹ́ yìí ń sìn, mo rí pé àwọn náà tún máa ń ṣe, wọ́n máa ń bo ojú, máa fi kinní kan bí eégún báyìí tán fi máa fi ń ṣe ìṣẹ̀ṣe tiwọn. So mo wá wonder bí wọ́n ṣe rí yẹn as pé kán máa sọ pé kọ́lọ́run pa iná Adẹ́bọrẹ́ ní ìlú yẹn, tó wá jẹ́ pé ilẹ̀ Yorùbá ni wọ́n ti máa wá ń sọ ìsọkúsọ. Mo dẹ̀ gbàdúrà pé Elédùmarè ó máa bá wa ti gbogbo ẹ̀sìn burúkú, ẹ̀sìn òṣì tó ní jẹ́ kí ilẹ̀ Yorùbá gbòòrò, ó máa bá wa tì í dànù. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ma, thank you very much.
Ẹ ṣe àdúgbò, ọkùnrin mà ní.
Wá ṣóun wáìn mi ní ms.
Ẹ ṣe sà.
Kí ló ń ṣẹlẹ̀?
Gbèsè gbé sókè. Lóhùn yìí tutù lẹ́mẹ̀sì lọ́wọ́ pé ohun yẹn ò kí bíi tiwa. So ms.
Kó má lọ jó wọn àlírí àwọn kíní Muhammed yẹn.
Wá, èmi ò lè má ò lè, èmi ò ṣe eré onímọ̀ mọ́dù tó ń dòdì o, torí Ọlọ́run.
So ms, ẹ jẹ́ ká rìtọ́ọ̀ṣì gbogbo àwọn tá ti kà tẹ́lẹ̀ yẹn. So táwọn yẹn wọn táwọn bá ti ń pàdé àfa tó bá ti ń kà pé kúlẹ̀ aláwọ̀ mẹ́jọ, wọn á kàn máa yín mú báyìí. So èyí tí ó bá lè yín mú yẹn síta, àwọn á máa yín sínú pé ọ orí burúkú ló ń kà. So ámì yẹn, àwọn èèyàn lè máa dá àwọn ámì yẹn mọ́. So ká kúlẹ̀ aláwọ̀ yẹn, ká kà sí wọn létí dáadáa kọ́ máa mọ̀ fatia náà ká wọ́n gbúdọ̀ tí mo fẹ́ kọ́ àwọn Yorùbá wọn tó bá ti gbọ́, wọ́n á ti mọ̀ túmọ̀ ẹ̀ pé à kúlẹ̀ aláwọ̀ orí burúkú wo ló ń kà. So tí kìnìyàn bá ti sáàmù sọ́wọ́n yẹn wá dáadáa ń sìn, kò ní sí nǹkan tó wọn àfáà yẹn fẹ́ máa sọ mọ́.
Èmi gan.
Because báyìí sí ta ti ń kà, wọ́n ti ń jáde díẹ̀ díẹ̀ pé ẹ kò ní ìtumọ̀ lóòótọ́ bọ̀ tó bá ti nígbàgbọ́ ni ẹ Allah máa wá ṣe nǹkan tó bá fẹ́ fún ẹ. Kí nǹkan tó kà tó ní kẹ́niyẹn ṣáámi fún, kò sí nǹkan kan tó ń sọ. Ìgbàgbọ́ wo ló wá fẹ́ kí Allah fi ṣe nǹkan kan fún?
Àbọ̀rọ̀bọ̀yé o.
Abọ́yẹ̀kọ́ ṣiṣẹ́.
Mo mi ní pẹ́ bọ́lẹ̀ sí i. Mo wo documentary kan lórí YouTube. And documentary yẹn, ìgbà tí mo wo kí ni mo kàn rẹ́rìn-ín pé nǹkan tó wà ní Quran àti Hadith gangan gangan ni wọ́n ṣe documentary lé lórí. Ṣé mo pé ní Iran and àwọn Arabic countries yẹn, àwọn àgbàlagbà ọkùnrin wọ́n máa ń lọ, they go on a hunt looking for a young boy from the age of 10, 11, 12 and up. Wọ́n máa dìídì mú caravan, wọ́n máa lọ wá àwọn ọkùnrin gédé ọkùnrin tí wọ́n lè wọ̀ ní aṣọ obìnrin tó lè máa jó látẹ̀yìn. In fact, documentary yẹn, mo kàn rẹ́rìn-ín ní wípé wow, wọ́n lè sọ pé wà legal, wọ́n sọ pé bàbá ńlá wọn ti ń ṣe tipẹ́tipẹ́, wípé you just go out, look for a boy, ó máa fún lówó, ó dẹ̀ máa dó díẹ̀, ló bá tán. And now people, àwọn Yorùbá, wọ́n sọ pé rárá, irọ́ ni, but they are actually still doing it to date. They are doing it to date. What other evidence and proof do you need? Ẹ wo, ẹ máa gbá ìsìn ọ̀járe. Take care. MS Baba, mo kí yín o.
Educated.
Grandpa mi, mo kí yín o. Ìyàwó mi sọ pé kí n máa kí yín o.
Báńkì ọ̀gá àti ọmọ mi ń kọ́.
Ó wà, mo kí gbogbo lé o, ó dàbọ̀.
Yes, sir.
Àbọrúbọyè o.
Àbọ̀ ìbọn ṣíṣe.
Ah, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré mú àṣírí àwọn mùsùlùmí olóṣì yìí lẹ̀ lálẹ́ ni o. Just less than 2 minutes, máa bọ́lẹ̀ sí i. Ó yẹ kí n ti múlẹ̀ tipẹ́, but inú mi dùn pé mo ní privilege láti múlẹ̀ lálẹ́ yìí. Wọ́n máa ń fi pé àwọn ní monopoly àbòsí, so wọ́n ní monopoly àbòsí yẹn máa mú tilẹ̀. Mo fẹ́ forúkọ bò bẹ́ẹ̀ láṣìírí. I'm a security personnel, so àwọn ṣálámọ́ṣì kan wá, company kan wá employ me. So èmi dẹ̀ ní irùngbọ̀n, èmi náà ní irùngbọ̀n bí irùngbọ̀n àwọn òsínwín báyìí. Mo ní irùngbọ̀n àwọn mùsùlùmí, àwọn bíi alùsùn náà, bí irùngbọ̀n mi ṣe rí nìyẹn. Mo dẹ̀ máa ń fa rí mi dán. So ó wá believe pé mùsùlùmí tù ní mi. Wọ́n ṣá gbà mí ṣá. Gbogbo àwọn bíi Pakistan, bí àwọn India kankan, wọ́n ṣá máa ní sàlámà lẹ́kùn. Èmi náà ṣá máa ń tẹ̀ sí àwọn lójú pé àmì àlékún sàlámà. Aṣáájọ ń parọ́ fúnra wa lọ, àwọn olòṣì. So ká má fọ̀rọ̀ gùn, wọ́n ṣá ní nínú gbogbo department premises yẹn, èmi ṣá lọ́wọ́ á rí mú. Wọ́n ní kí n máa lọ sí mọ́ṣáláṣí yẹn. Ah ah, mo ní sọ lórí burúkú nìyá yín ni? Mò ń sọ sínú mi ni o pé ah ah, nínú gbogbo àwọn èèyàn tó ń ṣiṣẹ́ ń bí, èmi lẹ́ wá fẹ́ mú lọ sí ṣálámọ́ṣí ẹ̀ ní soríire. Mo ṣáà dákẹ́ pé àwọn ṣáà máa sanwó ilé, a máa san bills, ó ti yé yín. Bó ṣe gbé mi lọ, mo forúkọ bo ṣálámọ́ṣí yẹn láṣìírí o. Mo dẹ̀ forúkọ bo ibi tèmi náà wà láṣìírí náà. So bó ṣe gbé mi lọ sí ṣálámọ́ṣí yẹn nìyẹn. So wèrè tó jẹ́ bí i Pakistan ni o, bí i India ni, bóyá mi ò tẹ̀ mọ́lú tí ìyá ẹ̀ ti wá, tó nírùngbọ̀n bí olòṣì báyìí, ó bá pè mí sẹ́gbẹ̀ẹ́ kan, ó ní ṣé Muslim ni ìyá mi àbí Christian ni bàbá? Mo ní irọ́ o, à pé Christian ni ìyá mi o, mùsùlùmí tù ní popsi mi o. Wọ́n á béèrè pé kí lorúkọ mùsùlùmí tù mí. Èmi dẹ̀ máa ń parọ́ fún ìyá wọn káàkiri. Mo lè ní Abdulrasaq tí máa ń jẹ́ fún àwọn wèrè yẹn nìyẹn, Abdulrasaq. Wọn kì í sọ pé Khalid ẹ̀ kò. Saheed Shittu ló sọ mí ní Khalid. Tó bá ń gbọ́ program kó máa gbọ́ ní program ẹ̀ ń gbà ẹ̀, Saviour Soul ló sọ mí ní Khalid. So Khalid yẹn ni máa ń tẹ̀ sí ìyá wọn lójú káàkiri pé ẹ ní soríire, Khalid náà ló ń bá yín fà. Khalid kẹrì ọmọ Ọ̀rúnmìlà dẹ̀ lèmi, èmi ò ṣe Khalid olóṣì wọn, ọmọ Ọ̀rúnmìlà lèmi. So mọ́ṣáláṣí yẹn, secret mo fẹ́ review sí yín lálẹ́. Ṣe rí gbogbo tọ́yìn máa ń lọ mọ́ṣáláṣí yẹn, gbogbo àwọn people yìí, secret court ní ìyá wọn. Eléyìí tí mo fẹ́ sọ fún yín lálẹ́ yìí, ẹ gbà o, ẹ gbà o, everybody ṣáà máa ṣọ́ra ẹ̀. So mọ́ṣáláṣí yẹn, mi ti máa ń observe tí wèrè tó máa ń pèrún yẹn, bóyá Pakistan ni, tó bá ti bọ́lẹ̀ látòkè ilé ẹ̀ báyìí, tó bá fẹ́ pèrún, èmi ló máa kọ́kọ́ rí, because èmi ni mo wá wọn àbẹ̀ láàárọ̀ kùtùkùtù. Tó bá ti bọ́ slippers yẹ, kàkà kó fi wájú wọlé sí mọ́ṣáláṣí yẹn, ó níbì kan ibẹ̀ yẹn gauge báyìí, ó máa bọ́ bàtà ẹ̀ lẹ̀ because mọ́ṣáláṣí yẹn fine gan. Kàkà kó fi wájú wọlé, ẹ̀yìn ló máa fi wọlé, ó máa fẹ̀yìn rìn wọlé. Ah ah, mi ti máa observe ẹ̀, mi ti máa notice ẹ̀, mo pé ah, olórí burúkú làwọn people yìí náà. Báwọn eégún ilẹ̀ Yorùbá náà ṣe máa ń fẹ̀yìn wọ̀ gbàlẹ̀ lélẹ́yìn náà ṣe fẹ̀yìn wọ̀ gbàlẹ̀ náà. Ìgbàlẹ̀ ní mọ́ṣáláṣí àwọn olórí burúkú yìí. Àwọn náà ń ṣe bọ, olórí burúkú ni wọ́n. Wọ́n fẹ́ gbà tọwọ́ wa ni, wọ́n dẹ̀ lè gbà tọwọ́ wa. So ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. So gbogbo àwọn tó bá lọ sí ṣálámọ́ṣí ń sìn, kẹ́ máa mọ̀ pé ìyá gbogbo yín ẹ̀ ń bọ nǹkan. Tẹ́ bá lọ fi ìpẹ́ lọ sin Allah olóṣì kan àbí ànábì olóṣì kan lẹ́ ń tẹ̀lé, irọ́ ńlá ni. Ẹ̀yìn ni máa yẹn fi ló fi ń gbà wọlé sínú mọ́ṣáláṣí yẹn, kò fi wájú gbọ́lé. Ó dàbí tí eégún bá ti lọ jáde, tó bá fi ẹ̀yìn wọ̀ gbalẹ̀. Kò tàwa náà tẹ̀lé àwọn eléégún náà. Mo pa ah, ẹ̀yìn làwọn bíbí fi ń wọlé náà. The same thing tá à ń ṣe ilẹ̀ Yorùbá làwọn olóburúkú yìí ló ń practice. Ọkọ̀ fẹ́ gba gbogbo nǹkan wa mọ́ wa lọ́wọ́ níbọ̀. Elédùmarè ò ní fún ìyá wọn ṣe. Ìyẹn ní ẹ̀kejì. Bọ̀bọ́ yẹn wá pè mí pé ká má máa jẹ́ káwọn tó dọ̀tí wọ ṣálámọ́ṣí yẹn o, pé ẹni tó bá clean ní ká jẹ́ kó wọ ṣálámọ́ṣí. Ah, wọ́n á bí pé ṣé bí ànábì Muhammed àbí sọ́rí, ṣe bí Allah lẹ wá sìn, ṣé tún máa ń select àwọn èèyàn tó máa wá gbàdúrà ni àbí kò yé mi? Ẹ ìṣòkòtò pépé kan ní kọ́ wọ̀, gbogbo ó ṣàka gbogbo òfin yẹn lẹ̀. Ẹ tó bá ya ẹ bèbí kan síwájú, bèbí yẹn tó bá ṣe kinní kan, kí má jẹ́ kó wọlé because èmi security personnel lèmi. Ó ṣàka gbogbo kinní yẹn. Mo ṣáà rí pé gbogbo nǹkan tó kà yẹn, ó dàbí èèwọ̀ nílẹ̀ Yorùbá náà pé ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí sáwọn òòṣà wa, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí. So gbogbo ẹ̀yin tẹ́ bá ń lọ mọ́ṣáláṣí àbí tẹ́ lọ ṣálámọ́ṣí, tẹ́ bá lọ fíìpẹ́ lọ ń sin ọlọ́run olóṣì kan, bàbá ńlá olórí burúkú ọlọ́run lẹ lọ ń sin bẹ́ẹ̀ yẹn o. Gbogbo tẹ́yìn lọ ń forí balẹ̀ yẹn, ìyá yín ẹ lọ ń bọ̀ sí gidi ni o. Kẹyà mọ̀ yẹn lè ní ṣálámọ́ṣí tí mo ti ṣiṣẹ́ yẹn dé nílé tí mi fẹ́ reveal ẹ̀ ń bì kò tí bá sọ kò ní make sense. Wọn á mọ ibi tèmi náà wà, wọ́n dẹ̀ lọ wá fún yàn. Olórí burúkú làwọn mùsùlùmí tù yìí. So gbogbo ẹ tẹ́ ẹ lọ sí ṣálámọ́ṣí, ẹ ṣọ́ra. Kò ìjàtọ̀ sí nǹkan táwa náà ṣe ńlẹ̀ Yorùbá. Àwọn náà ń bò òòṣà ni, Òótọ́ ni mo tó lè lálẹ́, òótọ́ ni. Mo ní privilege láti ṣiṣẹ́ ń bẹ̀ ni, nítorí irùngbọ̀n sí wí tèmi náà níbi tá àwọn alùsùn náà. Ẹ tó bá rí mi wọ́n náà wọ̀n mùsùlùmí ló máa pè mí. Mo ń ṣe mùsùlùmí. I'm a born of the soil. Ọmọ òòṣà ni mí, ọmọ Ọ̀rúnmìlà ni mí. Ó wà nù blame, ó wà nù DLA mi, ìṣesí mi, sọ̀rọ̀ sí mi. Mo rán ya àwọn mùsùlùmí, mo dẹ̀ mọ̀ ya àwọn Kìrìsìtẹ́nì rì àkànnẹ́tì rárá. So gbogbo ẹni tá a bá lọ́mọ ṣiṣẹ́ alámọ́ṣí yín, kẹ́ mọ̀ pé ẹ̀gbọ́n ló ń bọ òòṣà ń bẹ̀ ni. Wọ́n kàn ń design ẹ̀, wọ́n ń package ẹ̀ fún yín ni. So kẹ́ wake up, kẹ́ padà sí ìlú yín, kẹ́ padà sí orí ibi tẹ́ ti ṣẹ̀ wá, your origin. You are born of the soil of that land called Yorùbá land. Ẹ má kọ́ parọ́ fún yín. Gbogbo strategy tí àwọn mùsùlùmí ń lò, àwọn pẹ̀lú àwọn Fúlàní ni bọ́n ṣe fẹ́ gba ilẹ̀ wa lọ́n wa. Wọ́n sanwó fáwọn ọmọ ìlú Ìlọrin yẹn ni. Gbogbo àwọn emir nkankan, àwọn lèmọ́mù làdínì tó wà lù Ìlọrin, ibẹ̀ ló fẹ́ gbà wọlé sílẹ̀ Yorùbá. Wọ́n sanwó fún wọn ni kọ́ lè capture ilẹ̀ Yorùbá, kọ́ lè conquer ilẹ̀ Yorùbá. But wọn bí aláya ìyá wọn dá, cause gbogbo Ọ̀rúnmìlà ti jí gbogbo àwọn ọmọ ẹ̀, àtẹ̀yẹ tó wà l'abroad, àtẹ̀yẹ tó wà nílé, mẹ́tàlá yàláyà àwọn mùsùlùmí, wọn bí ìyá wọn dá. Àjọ máa pò tán ni. Àmọ́ gbogbo wa máa sink papọ̀ ní tó bá wọ̀ tí pé ká sink papọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀sẹ̀ ọ ní ẹ̀dìyẹ bà lókun, aró orókùn, aró rẹ̀ dìyẹ, ayé wọn máa làǹbà skẹ́ṣì nílùú Ìlọrin yẹn ni tó bá ń gbóṣì yẹn bọ̀. Èmi ò ní sọ jù báyẹn lọ, ẹ ṣé gan.
Ó ṣé bàbá mi.
Ok, ẹ ṣé bàbá. Ara tí àwọn mùsùlùmí tún máa ké báyìí ni. Hey, láàárín àwọn ta kóòtù làwọn tí láàrin wa bàbá ẹ máa lọ tó tí wọ́n máa tẹ̀lé yín báyìí.
Àbọrúbọyè o, mo kí gbogbo ilé o.
Àwọn mùsùlùmí tù yẹn, ara ń pa wọn ni. Ìyá bọ́ ìbọn ṣiṣẹ́.
Mo kí yín rí gbogbo ilé o, olóòtú.
Yà kí n gbólé kí n.
Èmi fẹ́ mú inú àwọn ẹ̀rí tẹ́ ẹ sọ, tẹ́ ẹ mú wá láti inú ìwé yẹn. Èmi fẹ́ mú bíi méjì wá. Èmi wà ní ilẹ̀ Àràbù lèmi wà.
Ok, ẹ má dárúkọ ìlú tẹ wà torí a ní lára àwọn mùsùlùmí tù.
Mo wà ní kan nínú ilẹ̀ Àràbù. Now
Ẹgbẹ́ sókè.
now Ẹ sọ ìkan wípé nínú ìwé kan tẹ́ ẹ kà wípé wọ́n ní ẹni tí ò bá ti ń ṣe ọmọ mùsùlùmí bíi tiwọn, tó bá ti mọ̀ pé kò ń ṣe ọmọ mùsùlùmí, wọ́n lè pa á. Now tí ẹ bá now àwọn tó bá ń bá desert wọlé, mi ní sọ gbogbo, mi ní dé fún yín details yẹn tán.
Bẹ́ẹ̀ ni, tó bá pa kò ń ṣẹ̀ṣẹ̀.
Láàrin méjì tó bá wọnú desert yẹn tán, ó ní àwọn bíi Al-Qaeda yẹn, bí nǹkan kan yẹn, wọ́n máa ń wà nínú àárín inú desert yẹn tó máa ẹmọ tó máa ń lọ kógun jà bíi Boko Haram.
Àwọn búzú.
Wọ́n máa wà àwọn tó máa ń kógun, tó máa ń níbọn, ṣó ti yé yín? Wọ́n máa dá mọ́tò wọn dúró. Wọ́n lè ní wípé ṣé Christian ni wọ́n, ṣé Muslim ni wọ́n, wọ́n á máa béèrè tó bá jẹ́ kọ́ lè fi ìdí ẹ̀ múlẹ̀. Á wá ní pé kí wọ́n máa ka kéwú, wọ́n máa sọ ìtọ́ máa kà fún wọn, ìtí ò bá ti kà á, wọ́n máa ń pa wọ́n, wọ́n máa ń pa wọ́n. Ìkíní nìyẹn. Mo kọ́kọ́ yọ̀ yẹn fún yín nínú nǹkan tẹ́ ẹ sọ tí mo sì lè tí mo mú tó fara jọ nǹkan tí èmi náà rí. Náà ìkejì lélẹ́yìí, ẹ sọ wípé nígbà tí wọ́n sọ wípé ẹni tí ànábì fẹ́ ń pé ọmọ kékeré ni. Now the sin kọ́ béèrè ní gbogbo Arab.
Ṣé wọ́n já ẹni yẹn ni àbí òun ló bọ́lẹ̀?
Wọ́n já ta ni?
Wọn bá filẹ̀ ẹ má wọrí bàbá bàbá ó léèyàn tó wà lókè nsìn.
Kí wọ́n béèrè Kí wọ́n béèrè ní àwọn tó bá wà ní Arab country wípé ọmọ ọdún mélòó ni wọ́n ṣì ń wà dé sin tí wọ́n fi marry. Tó bá ti lè over 18 years, kò lè lọ sílé ọkọ mọ́, ó ti lélẹ̀ nìyẹn. The sin ṣì ni o, the sin ṣì ni o. O fẹ́ lọ sílé ọkọ láti bí ayé bíi 12, 14, 15, 16. Kẹ́ ẹ wá wò ìgbà tí wọ́n ń sọ ìgbà tí ayé ànábì yẹn, ṣó ti yé yín? So ìyẹn ó jẹ́ kí n tún fi wò ó pé ó sì ń jọ ohun nǹkan tẹ́ ẹ̀ mú wá. So èmi gẹ́gẹ́ bí èèyàn kan, orí Facebook làwa wà, blogger làwa, àwa ń stream show yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbé wá láti bí ọ̀sẹ̀ bíi mélòó, à ń stream ẹ̀. Àwa náà ń put light ní ìta náà lè ṣe, tá a lè fi ràn yín lọ́wọ́, tá a lè fi ran ọmọ ìyá wa lọ́wọ́. So kí ayé tara wa, oníkálukú ó ti di wípé fẹ́ ojú ẹ. Nígbà tó sọ wípé Ọlọ́run tí wọ́n ní wá òun kó tó sìn òun, àwa kọ́ àkàn tí ẹ̀ débẹ̀. Ẹni tó bá téèyàn bá dé ilẹ̀ Àràbù, téèyàn bá dé ilẹ̀ Àràbù, tó bá rí bó ṣe ń ṣe, ẹ wo ordinary fóònù bílà yẹn oní torchlight bẹ́ẹ̀ ṣe ń lò, kẹ́ ẹ máa lò, káràbù máa lo iPhone 50. Àràbù fẹ́ pa ọ̀tá yín kó gba bílà yẹn. Hello, kò ń ṣe pé bí àwọn pé kíní àwọn ẹ̀rí náà wà fún yẹn náà, ṣó ti yé yín? So ọdẹ gbà nǹkan, ọgbà nǹkan kan gbọ́ Wípé tẹ́ ẹ bá ní nǹkan, ó please wọn pé kí wọ́n jí mọ́ yín lọ́wọ́ ju wípé kí wọ́n tọrọ lọ. Ṣó ń yé yín? Ó please wọn ju
Bẹ́ẹ̀ ni, àwa pẹ̀lú yín, àwa pẹ̀lú yín.
Kẹ́mi bọ́ ju pé kinní. In fact, ibi iṣẹ́ kan tí mo wà ń bí yìí sìn yìí, mo sùn níjọ́ yẹn, company lọ́dọ̀ wọn o, company lọ́dọ̀ wọn o, tá a ti ń ṣiṣẹ́ o. A ṣe wípé ká má máa torí àwọn ọlọ́pàá ń pé àwọn ará wọn náà tó fi sọ pé àwọn ọlọ́pàá wọ́n máa ń káyàn mọ́lé, wọ́n máa ń ṣe gbá la ṣe wò pé kákú máa sùn níbi iṣẹ́, tó bá dijọ́ báyìí ká máa lọlé. Nígbà tá a wà níbi iṣẹ́, fóònù mi mo fi síbi orí ibùsùn mi, à ń sùn níbi iṣẹ́. Wọ́n ń lo fóònù gidi o, ó dé wá mi kan mọ́tò tiẹ̀ jí mi lóru yẹn ni, ó dẹ̀ fẹ́ mú fóònù mi, ó fẹ́ mú fóònù mi yẹn báyìí, ọwọ́ ẹ̀ ó kù díẹ̀, ó kù díẹ̀. Ṣé mo dúpẹ́.
Yà ìṣe bàbá. So àlejò ta ní topic ta ní ni pé a rí pé nínú Islam ó wà allow fún Muslim láti bá ẹranko sùn, ìyẹn àkọ́kọ́. So topic tá à ń sọ gangan ni pé a rí pé nínú Alitabari volume 9 page 31, Muhammadu jalè, wọ́n dẹ̀ já sí òò. A dẹ̀ tún ní ìkan náà tá a máa kà Ken Anza, Muhammadu bá òkú sùn. So topic ta ní nìyẹn. Àlejò wa, ilẹ̀ ṣí máìkì kẹsàn bí irọ́ ni o, òótọ́ ni òkadẹ̀ mẹ́rin ẹ̀ jáde. Ẹ káàbọ̀. Ẹ jẹ́ ká ṣe ní ti jẹ́jẹ́, àwa àbá ìjà wa ṣẹ́gbọ́.
Èmi náà ń jà.
Ẹ jẹ́ ká pọ́nra wa lé, ká ṣe tí ọmọ Yorùbá, ká má gbé ìṣe Lárúbáwá síta.
Èmi náà ń jà. Èmi náà ń jà sẹ́, ẹni tó bá bá mi jà máa ń bá jà, that is me.
Ok, ẹ ṣe.
Àkọ́kọ́ ni pé
Proud Muslim.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Ìwọ Muslim like ọtẹ́jì.
Kí ló tún ṣẹlẹ̀?
Ṣé kí n má ṣe kí ẹ di wàhálà
Wọ́n kí yín ẹgbẹ́ òsùnkẹ́ tó ti fẹ́ jà. Wọ́n kí yín ni.
Èmi ò ń jà.
Ṣé kí tó bá kí ẹ mọ́ tó fẹ́ béèrè wàhálà yẹn kọ́ kí ẹ.
Èmi náà ti kí, èmi náà ti kí, èmi náà ti kí. Èmi á bínú, ọbẹ̀ àmọ́ ọbẹ̀ fẹ́ bú mi ni. Èmi máa ń
Wọ́n bú yín, ó yẹ gbóhùn sókè.
Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ mi ni pé àkọ́kọ́ ni pé lórí àdìsí tẹ̀ka pé bóyá àkọ́kọ́ tẹ sọ ń pẹ́ ní.
Wọ́n ṣe bóyá ṣé n tún sọ nínú àdìsí ta kà wọ́n Muslim lè bá ẹranko sùn, kọ́dẹ̀ pa, kọ́dẹ̀ ta sí ìlú mi.
Ẹja kọ́kọ́ sọ yẹn náà. Ẹja kọ́kọ́ sọ yẹn.
Muhammadu dẹ̀ bá òkú sùn, Muhammadu dẹ̀ tún jalè, wọ́n já sí òò.
Má dà pọ̀ Ẹ má dà pọ̀ gbogbo ìtẹ́ bá sọ.
Mi ìdápọ̀, mi ìdápọ̀. So ẹ máa gbé bí tá ti máa bẹ̀rẹ̀ lélẹ̀.
Ká sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ms ẹ bá mi ṣí ẹ, mo fẹ́ sọ bí tá ti máa bẹ̀rẹ̀ ni.
Ẹ̀hẹ́n, ẹ kàtà kọ́kọ́.
Ms ẹ jẹ́ ká ka ibi tí Muhammadu ti jalè, ká bẹ̀rẹ̀ láti ibẹ̀, àwa lọ bí tó ti bókù sùn.
Irọ́ ìtẹ́ kọ́kọ́ sọ yẹn ní kẹ́kọ̀ọ́ ká ẹ̀ tó fi ẹranko sùn.
No, bí mo ṣe mo ti tó, ẹ máa gbọ́, mo kàn ṣàlàyé, ẹ ní sùúrù, ẹ má kánjú. Mo ṣàlàyé màá tó bá ṣe fẹ́ tó. Ms ẹ jẹ́ ká ṣí ibi tí Muhammadu ti jalè tí wọ́n ti mú tọ́já sí o. Ẹ ṣe. Ẹ jẹ́ ká ṣe lénìí kọ́ mọ̀ pé àwọn ọmọ Yorùbá a ní ìwà ọmọlúàbí. Ẹ má jẹ́ ká wo àwọn Àràbù. Ó yẹ yín. Ẹ ṣé bàbá mi.
So, okay, ẹ kí n fi gbé sí background.
No, ẹ má gbèsè, ẹ jọ ẹ gbé. Ó nídìí náà, a fẹ́ kí a ka àkọlé ẹ̀ yẹn, wọ́n á lè rí nǹkan tá a fẹ́ kà.
Ok, nǹkan tá a fẹ́ kà ní Al-Tabari volume 9 page 31. Muslim drag Muhammad as thief.
So ms ẹ jẹ́ ká wá béèrè lọ́wọ́ wọn, ẹ̀hún proudly Muslim, ṣe rí àkọlé nǹkan yẹn ta tó bẹ̀rẹ̀ sí ní máa kà sá?
Lórí.
Okay.
So kí ni ẹ rí sí Àlìtàbárì yẹn tí tó tẹ̀síwájú láti máa kà? Ṣe rí àkọlé ẹ̀ pé wọ́n kọ pé àwọn Muslim wọ́n wọ́ Muhammadu níwọ̀kuwọ̀ torí pé ó jalè, wọ́n mú ní mú olè, alọ́kólóhùn kígbe, ìgárá ọlọ́ṣà gbé wìrì, ó jalè ń bẹ̀ yẹn. Ṣe rí abẹ́ẹ̀rí tító kẹ́mà lẹ́mìí mo tún kọ́?
Lórí.
So kí lẹ wá rí sí ìwé nǹkan tí òjíṣẹ́ ńlá ṣe?
Àfi kà, àfi ká kà.
No, ms no, ìta tó kàwé ìgbà ẹ lè ti lọ kálọ́kọ́ máa bá yín jà pé kíní kan kíní, èmi dẹ̀ kọ́ mo kọ̀wé. Bí àwọn náà máa láǹfààní àti tẹ̀ sórí fóònù lọ́dọ̀ wọn, ọ̀tọ́ bá ní àlètàbá rí kí wọ́n lè gbé síta káwájọ máa kà. Ẹ gẹ́tì nǹkan tí mo gbìyànjú àti ṣe, mo fẹ́ ká ṣe léyìí kó má bàjá wà lẹ́nu. So proudly Muslim, ṣe wà pẹ̀lú mi?
Ẹni àtàbá ti fẹ́ kí n sọ̀rọ̀ náà máa sọ̀rọ̀. Mò ń
Ok, ẹ sọ̀rọ̀, ṣé máa ṣe lọ́dọ̀ yín ní àbí? Bóyá ẹ lè ṣí mic.
Ẹni kọ́ mo ṣe ń gbọ́, ṣé mo lè sọ̀rọ̀ ń sìn?
Ok, ẹ lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni.
Tọ́, a'udhu billahi minash shaitani
Ẹ̀yin ẹ jọ̀ọ́, lè bá wa power tap, ẹ jọ̀ọ́, wọ́n máa ṣí comment padà fún yín.
Àkọ́kọ́ ọ̀rọ̀ ni pé lórí àdìsí tẹ́ka lójú ayé àná Muhammad sallallahu alayhi wa sallam, kò sí àdìsí ẹyọ kan tí wọ́n kọ lójú ayé ẹ̀. Kùránì ni tí wọ́n lò, ànábì lẹni tó wà tí máa ń ṣàlàyé Kùránì fún wọn. Àdìsí kíkọ ó bẹ̀rẹ̀ after over 200 years tánàbí lọ tán. Oríṣiríṣi àwọn tó wá padà wọnú ẹ̀sìn tó jẹ́ ọ̀tá ẹ̀sìn gan láti inú àwọn Yehudi àtàwọn Nasara tó wọnú ẹ̀sìn, ọ̀pọ̀lọpọ̀ wọn ló padà ń hun oríṣiríṣi tó wọ́n fi parọ́ mọ́ ànábì lóríṣiríṣi ọ̀nà. Tẹ́ fi mọ̀ ni pé àtọ́bárí ọdún olókọ̀ àdìsí ẹ̀. Then mùsùlùmí wo làwọn tó sọ ń pọ́n ń drag ànábì, kí lorúkọ wọn? Kí ló dé tó bá jẹ́ ń pò tọ́ lọ́rọ̀?
Proudly Muslim.
Mi ì tí dáhùn tán.
Ok.
Tó bá jẹ́ ń pò tọ́ lọ́rọ̀ yìí lóòótọ́ o, kí ló dé tán dárúkọ àwọn mùsùlùmí yẹn? Wọ́n tẹ̀ fún wa lórúkọ ẹ̀yọ̀kan náà tó bá jẹ́ ń pọ̀ fẹ́ ṣàbòsí. Mo wá wá sílẹ̀ Yorùbá ń sìn, mo wá sọ pé lọ́dún kan bàbá kan ó gbé ẹran bàbá kan.
Proudly Muslim, ẹni ẹ má bínú, ẹ mọ̀ pé ẹ ṣe máa wá sọ́dọ̀ wa mi báyìí. A ti sọ pé ẹnu ẹni sọ, ẹ má bínú, ẹ má bínú.
Mo ń dáhùn lọ́wọ́
Ètò wa Saudi, Muhammadu, Mecca, Allah, Medina, gbogbo tá a máa ń sọ ní. Tẹ́ bá fẹ́ ṣe àpèjúwe, ẹ lè lò pé bàbá kan ní Saudi. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká wà lórí ìta, ẹ má bínú, ẹ no, ó possible.
Anywhere mo lè lò.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ mọ̀ pé èmi àti ìlàjọ ń sọ, ẹ má jẹ́ kó tún di bí oníjà. Ẹ jọ̀ọ́, òfin wa ń bí báyìí, ibi tá à ń lò ní ká máa lò. Tó bá ti ń di ọ̀rọ̀ báyìí, ẹ má ẹ fi ilẹ̀ Yorùbá lẹ̀. Ẹni tẹ́ ń gbèjà, bàbá ńlá bàbá wọn Saudi ni, ẹ jẹ́ ká ìdúró ní Saudi. So proudly Muslim, ẹ lè ṣí máìkì yín sìn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pọ́n òfin tá à ń lò ń bí báyìí lé. Ẹ má kó tí ojoojúmọ́ la máa jà náà. Ṣe gbọ́, proudly Muslim, ẹ ṣe.
Anywhere mo lè lò tó bá jẹ́ yẹn, gbàgbé.
Ok, ẹ para nǹkan tá à ń sọ nǹkan lélẹ̀ pé tẹ bá ti wá, ẹ kì í fẹ́ ká jọ sọ̀rọ̀ ní ìtùbínùbí ń bí báyìí.
Anywhere mo lè lò. Ah, anywhere mo lè lò náà, bá lè máa sọ pé kí n má lò.
Proudly Muslim, ok, ẹni sọ ẹ mú tùkì tún ṣàlàyé fún yín òfin bíbáyìí ibi báyìí. Ètò wa tá à ń sọ bíbáyìí, Quran, Hadith, Saudi, Mecca, Medina, Syria, gbogbo ibi tá à ń sọ nìyẹn. À sọ̀rọ̀ ń palẹ̀ Yorùbá ń bí proudly Muslim. Tẹ bá fẹ́ ṣàpèjúwe, ẹ lo bàbá kan, ẹ lè ní Abdullahi bàbá ànábì, pé ẹ wọ́n parọ́ ọmọ lọ́jọ́ kan pé ó lọ jí ewúrẹ́, wọ́n wá já sí o. Ẹ lè àpèjúwe báyẹn, àbí kẹ́ lo Abdulmutalib, bàbá bàbá ànábì, pé wọ́n ti ka tó bá ewúrẹ́ sùn, wọ́n dẹ̀ já sí o. Tẹ bá lọ àwọn àpẹẹrẹ báyẹn, ẹ mọ ibẹ̀ yẹn ni bọ ẹ fi ilẹ̀ Yorùbá lẹ̀.
Kí ló ń dùn ẹ́ láti má dárúkọ lè bá wọn sọ pé Yorùbá kọ́ ló bí
Ẹni sùúrù, mi sọ pé yẹn kì í ṣe Yorùbá. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Tẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ jẹ́ ká fi ilẹ̀ Yorùbá lẹ̀.
Ta ló Ta ló ń tọ̀ ọ̀hún?
Proudly Muslim. Ok, proudly Muslim, ẹ má bínú. Ṣe ti rí nǹkan tí máa ń sọ nìyẹn pé ọjọ́ tó bá ti fẹ́ bá wa sọ̀rọ̀, ìjà lẹ́yìn máa ń gbé wa. Ẹ tẹ̀lé òfin wa ń bí báyìí.
Ọ̀rọ̀ ìjà kọ́ leléyìí, ẹ kì í ẹ máa ń sá láti.